Allah subhanahu wa ta'ala al-khatima al-hasana wa iyana jami'an. Lẹ́yìn tí mo ti kí àwọn bàbá wa Maulana al-Wazir, Ọlọ́run ọba kó jẹ́ kí á rí wọn pẹ́ pẹ̀lú gbogbo dáadáa tí wọ́n ṣe fún wa, pẹ̀lú bí wọ́n ṣe gbà wá láyè láti wá síbí láti wá tẹ́ organize àìjókòó dáadáa yìí fún wa láàárọ̀ tòní. A kí àwọn bàbá wa Maulana al-Wazir, kọ́lọ̀ ní kí wọ́n pẹ́ fún wa lórí dáadáa. Ọlọ́run ọba kọ́ máa bá ní sàlékún ìtọ́sọ́nà àti sàdáàgbà àtàwòfíìkù fún yín. Àwọn akíkọ̀ dátú wakil madrasa ní Sheikh Muhammad Kamil, akí pẹ̀lú gbogbo dáadáa àti tanzim ra'i tọ́lọ̀ ní kẹ́ẹ̀sí fún wa lórí ètò ìjókòó, jazakumullahu kulla khair. Àwọn akíkọ̀ dátú Dr. Al-Faqih Dr. Dawud Abdulbaqi lórí gbogbo àfisọ́kàn lórí ètò tá a ṣe tí wọ́n fi sọ́kàn yẹ káà lóòrùn tíráfù kí wọ́n wà láwọn ọ̀dọ́ wa ní ìlú wa lọ́rùn lónìí, ṣùgbọ́n wọ́n tún fà ìgbélẹ̀ láti wà níbi ìjókòó tó, jazakumullahu kulla khair. Àwọn kí gbogbo àwọn àfá àtàwọn sàbáàbà àtàwọn tọ́lábà tí wọ́n kọrin, tí wọ́n yìn wá, tí wọ́n ròyìn wá, jazakumullahu khair, zadakumullahu barakatan, zadakumullahu tawfiqan. Ní òní wọ́n ní ká wá sọ̀rọ̀ nípa kí ni àwọn ìrírí táwà rí nígbà tá a ti kẹ́kọ̀ọ́, bó lọ lọ́nà tá a gbà kẹ́kọ̀ọ́, min tajarub al-haya aw min at-tajarub fi al-masira al-ilmiya. Wọ́n ní àwọn masira ilmiya, ọ̀nà tá a gbà kẹ́kọ̀ọ́, kí ni àwọn tá a rí, kí la bá pàdé ń bẹ̀. Wọ́n ní ká wá sọ kó lè jàǹfààní fún gbogbo àwọn tá a tún jẹ́ akẹ́kọ̀ọ́ tí a tún kéré ju àwa lọ, tá a tún kẹ́kọ̀ọ́ lọ́wọ́ lásìkò. Ṣùgbọ́n mo fẹ́ ṣe foundation ọ̀rọ̀ yìí pẹ̀lú àti kí àwọn bàbá wa tọ́lọ̀ wọn bá ní wọ́n fi á sí ojú ọ̀nà yìí, àwọn Maulana Fayaz Sheikh Abdul Baqi rahmatullahi alayhi. Àwọn bàbá wọn gbàgbọ́ kí wọ́n bá sọ fún ìpé iṣẹ́ èèyàn òun ní kí ni òun làdúrà rẹ̀. Iṣẹ́ tọ́lọ́wọ́ bá ní kí wọ́n ṣe é lẹ̀ náà ní iṣẹ́ tí Ọlọ́wọ́ bá ní kí àwa náà kì á máa tẹ̀lé lásìkò báyìí. Àwọn àti àwọn àlùfáà wa, àwọn Maulana bàbá wa Khalifa, àwọn ọlọ́wọ́ bá sí nípìnlẹ̀ dáadáa fún wa. Inú dáwà sí bí wọ́n ṣe tọ́ àwa, tí wọ́n sì fi ẹsẹ̀ wa lé, tí wọ́n fi lé àwọn wa, òun náà ni pé àwọn bàbá wa olùkọ́ àgbà kọ́lọ́ máa ṣàlékún òkè fún wọn. Gbogbo bá bá ti wulẹ̀ àmọ́ wí ká máa ṣe tó pè pé àfáà yín náà ni àwọn Maulana Al-Khalifa, àwọn bàbá wa Sheikh Muslim Muqaddam sí wọn. Ló fi jẹ́ pé gbogbo àwa tá a ti ẹ̀kúnjọ́ mọ́ tààrà fún àwọn bàbá olùkọ́ àgbà, a lè sọ kẹ́lí mọ́ àwọn ìsábà sọ̀rọ̀ ọ̀pọ̀ ń pa wọn lọ tí tó bẹ́ẹ̀ pọ̀. Àtìgbà náà gbẹ́ ń bẹ láyé ni, àtìgbà wọn ò sí láyé ni, ọ̀rọ̀ àfáà wa àwọn Maulana Khalifa náà la máa sọ. Nítorí kí ló dé bí wọ́n ti fi kọ́ wa nù, bima kuntum tu'allimuna al-kitaba wa bima kuntum tadrusun. Nígbà tí wọ́n kọ́ àǹké bí wọ́n sì fi kọ́ ànù, nígbà tí wọ́n kọ́ alẹ́kọ̀ọ́ yáàyì tí ládà bí wọ́n ti fi kọ́ ànù. Bá a lọ rí àjò gan, bá a lọ lẹ̀ lárúbáwá, tá a bá dé, bá a bá ti kí àwọn bàbá olùkọ́ àgbà, tá a bá ti kí ẹ lọ́wọ́ pé sẹ́sẹ̀ ọkọ̀ àfáà yìí, àwọn bàbá wa Khalifa nù. Ibẹ̀ ní ìdojúkọ wa, ibẹ̀ ni a ti mú ẹ̀kọ́, ibẹ̀ ni a ti mú ìmọ̀ràn. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ gbogbo sáàní wa, ìkẹ́ ọ̀dọ̀ bàbá wa Maulana, àwọn bàbá wa Khalifa láti ṣe Muslim Muqaddam sí ìlú wọn. Táwa bá wá ń sọ̀rọ̀ wọn pọ̀, wọ́n pé ọ̀rọ̀ bàbá olùkọ́ àgbà náà là ń sọ̀rọ̀. Ẹ rí inú ẹ̀kọ́ tá a kọ́ lọ́dọ̀ bàbá wa Maulana Muslim Muqaddam sí àwọn bàbá wa Khalifa títí dé àárọ̀ yìí, bẹ́ẹ̀ bá tún dọ̀dọ̀ wọn pé nígbà táwọn àfáà wa tí wọ́n tú ayé ìfún wa, gbogbo nǹkan pátá àfáà wọn náà ni, àfáà wọn náà ni. Àwọn bàbá olùkọ́ àgbà tí Ọlọ́run ti pẹ̀ sọ́dọ̀ ní ọdún mélòó? Ọdún 10 kún ọdún 13, ó ti kápọ́ ọdún 13 títí tó fi dàárọ̀ yìí. Ló fi jẹ́ pé báwa ṣe gbà á lọ́dọ̀ bàbá wa Khalifa, òun náà nìyẹn. Ntí àwọn bàbá olùkọ́ àgbà fi kọ́ àwa, òun náà nìyẹn, pé bàbá wa Khalifa gbogbo nǹkan pátá sáfà yìí ti gbọ́ sí, sáfà yìí ti mọ̀ sí, ṣe ẹ sọ fún àfáà yín, kí làfáà yín wí, ẹ lọ fi tó àfáà yín létí. Bàbá wa Khalifa, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa lórí dáadáa, wọ́n jẹ́ wọ́n ní àsìpẹ́, àlékún àlàáfíà tẹ̀mí àti tara kọ́mọ bá ní sí fún wọn. Allahumma salli ala sayyidina Muhammad wa sallim. Lẹ́yìn èyí, wọ́n wá ní wọ́n sọ̀rọ̀ pa màsíra kílárí, ọ̀nà bá a ṣe kẹ́kọ̀ọ́ á gbé lọ́nà tá a fẹ́ sọ yìí, á gbé ní àwọn ọ̀nà bí ọ̀nà méjì, á pín sọ́nà méjì: ọ̀nà ìtọ́jú náà ti lé àtọ̀nà ìtọ́jú ọ̀nà ti lẹ̀ lárúbáwá, tọ́jú ọ̀nà alákadá. Ọ̀nà ti lé látòrí ọ̀dọ̀ bàbá olùkọ́ àgbà náà ló fi dọ́dọ̀ bàbá wa Mọ̀lánà Khalifa. Tẹ́ bá ní kẹ́ sọ tèmi pásánà tèmi tọ́jẹ́ tèmi o, Ó wá ní àlápọ̀ bá bàbá wa Khalifa púpọ̀, torí pé àwọn bàbá wa Khalifa, àwọn náà ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí àwọn bàbá wa sí ti máa sọ lọ́pọ̀ gbà pé ẹni tó bá wọn rìn pọ̀ nínú wa ẹ̀wọ̀n ní èmi. Gbogbo wa náà la bá wọn rìn, gbogbo náà sì lọ́mọ ẹwọ́, ṣùgbọ́n ẹni tí wọ́n bá wọn rìn pọ̀ lẹ́yìn ìgbà tó lọ́wọ́ pé bí àwọn dọ́kítọ̀ wa pẹ̀lú ní bàbá rẹ̀ pàmò. Nígbà táwọn ti lọ láti lọ rìn àdìsá ẹ̀ tí ọ̀dọ̀ lẹ́bàá wa, èmi ló tún mo tún kó wọn lórí gbogbo àwọn àti máa tẹ̀lé wọn lọ gbogbo àwọn tí wọ́n lọ. Ló jẹ́ pé ọ̀nà ẹ̀kọ́ tá a bá sọ ọ̀nà ẹ̀kọ́ ká tó bọ́ sí ọ̀nà àwọn alákàdádé alọ́lẹ̀ lárúbáwá, gbogbo sífìrí tá a sọ ń bẹ̀, gbogbo tíra tá a kà ń bẹ̀, tíra ọ̀dọ̀ àwọn Maulana bàbá wa Khalifa, àwọn ni láti A to Z láti sọ̀rọ̀, àwọn ni a kọ́ lọ́dọ̀ wọn, àwọn ni wọ́n gbogbo àwọn kíbúrà tá a ní ń bẹ̀, ọ̀dọ̀ wọn ló ti wá. Àwọn bàbá wa Maulana Khalifa, akọ tàjárùbù wa ti ń bẹ lọ́dọ̀ wọn, táwa kọ́ lọ́dọ̀ wọn, akọ́ àdáàbò dúnìyà, a sì kọ́ ń tá a fi mímọ̀ sí lọ́dọ̀ wọn. Àwọn bá olùkọ́ àgbà akẹ́kọ̀ọ́ tó pọ̀ lọ́dọ̀ wọn, torí pé wọ́n mọ́ alòde, àmọ́ inú ilé náà tí a bá ń kọ́ àwọn èèyàn kí wọ́n pè àjókòó káà náà, ìwọ́n náà jókòó mẹ́wọ́n kọ́, wọ́n náà jókòó mẹ́wọ́n wọ́n àgbà tó kéré pọ̀ tá a bá tún dà wọ́n láàmú pọ̀, ìwọ́n náà jókòó ọlọ́mú tí wọ́n jókòó, ó sì pa wá lẹ́nu wọ́n pé jókòó ọmọ ẹgbọ́n tí wọ́n àwọn bàbá wa tí wọ́n máa wá kéwu àwọn ọjọ́ kan nù ọ̀sọ̀ọ̀sẹ̀ àtàwọn tí wọ́n ké tó bá ti wá síkò náà, ìwọ́n náà jókòó ọmọ ẹgbọ́n tí wọ́n ké dádì àní wọ́n pọ́n rí àṣìyà, wọ́n pọ́n àwọn kútùbù àlùmọ̀kọ́rọ́rà tí wọ́n kọ́ àwọn àgbàlagbà àmọ́ kọ́ bá lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ẹ̀kọ́ ìta akọ́lọ́dọ̀ àwọn Mọ̀lánà bàbá wa Khalifa, akọ́ ẹ̀kọ́ tó pọ̀ mọ́ wá pín sí oríṣi ẹ̀kọ́ méjì. Akẹ́kọ̀ọ́ bá ń tààrà náà, ẹ̀kọ́ pé kéwé yìí bó ló ṣe jẹ́ kéwé yìí, akọ́lọ́dọ̀ bàbá wa Khalifa tó pọ̀. Ṣùgbọ́n ìta akọ́ tí ì ṣe ẹgbẹ́ tíra wá, Ọlọ́run àbá olùkọ́ àgbà sì máa sọ fún wa pọ̀ tá a bá fẹ́ mú àlòdì kan pé ìntẹ́ ní rí kénú tíra ó lè yìí làkọlọ́ irú ẹ̀ ọ̀tọ́pọ̀ rẹ̀ làkọlọ́dọ̀ àbá wa Mọ̀lánà Khalifa, pẹ̀lú ìbàjáde àti ìtẹ̀lé tọ́lọ́wọ́n bá ní kémi ò ní fún wọn lórí gbogbo àwọn àrìn àjò tá a bá ń lọ. Àtìgbà náà ṣe àpẹ ọmọ èké ni mo sì wà ńgbà náà. Àtìgbà náà àti wá láti rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti bó o láṣẹ báwọn èèyàn rìn, bó o láṣẹ báwọn èèyàn sọ̀rọ̀, bó o láṣẹ ní faradà, bó o láṣẹ ní máa kánjú gìrìgìrì, bó o láṣẹ ní máa pé ajẹ́ nǹkan, bó o ní tẹríba ó ṣe wà fún wa, bó o láṣẹ ní fikọ̀ sọlọ. Àwọn Mọ̀lánà Khalifa akẹ́kọ̀ọ́ pọ̀ lọ́dọ̀ wọn. Tí nǹkan bá lé, àwọn àfáà wa wọ́n kọ́ wa ní nǹkan o, wọ́n ní faradà o, wọ́n kọ́ wa ní nǹkan gan-an ní kọ́ wọn bá ní sanwó lẹ́sàn-án rẹ̀. Ìfaradà pọ̀. Àfáà tí wọ́n bá ní àǹkọ́nù àdìsí pé ìkànnù sàábì ànábì, ó lóun wà lọ́dọ̀ ànábì tó ń ṣe kídìmọ̀ rẹ̀ fọ́dún mélòó? Ọdún 10. Alánàbí ó sọ pé ọ̀já gbé mọ́ pé òsì nǹkan báyìí dá. A rí àpẹẹrẹ rẹ̀ lọ́dọ̀ àwọn Mọ̀lánà Khalifa. Gbogbo ọ̀rẹ́ rẹ̀ wọ́n ò gbọ́ bí nǹkan tí wọlé ó lé tó wọ́n kàn pé ẹ bá sì sí báyìí, ẹ bá sì sí báyìí, bá a ṣe kọ́ lọ́dọ̀ wọn, bó sì wulẹ̀ ó lé tó. Kódà àwọn ọmọ kéńgbà tó kéré jù báyìí lọ, tẹ́jẹ́ ọmọ eke tó ń bẹ lára wa, tá a tún táwa náà mọ̀ pé ọ̀yọ́ rẹ̀ pé tá a ṣe yí ọmọ dá ọmọ kù díẹ̀. Àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ṣe yí ẹ̀ bá kàn á sí bẹ́ẹ̀ yìí, tọ́rọ̀ náà sì le, táwa náà mọ̀ àwọn ẹ̀jẹ̀ ọmọ eke àti mistake àti gèrègèrè ọmọ eke la fi ṣe. Bá àwọn ẹ̀kọ́ tá a kọ́ lọ́dọ̀ wọn nù. Àfikọ̀bìlà ọ̀nbẹ lọ́dọ̀ àfa wa púpọ̀. Akọ́ lọ́dọ̀ àwọn àfa wa Mọ̀lánà Khalifa. Àfikọ̀bìlà, ká gbà pé ó bó lé bó ti wulẹ̀ olè tó, àfa àwọn ìgbé orí Ọlọ́run fi ṣe fún wa, orí Ọlọ́run fi ṣe fún ẹgbẹ́. Ẹ̀yin ẹ̀kọ́ òun, wọ́n fi kọ́ wa gan ní àwọn zurufu mukhtalifa tá a bá wọn àfa wa rìn Mọ̀lánà Khalifa. Ó pé ẹjẹ́ àgbà fọlọ́run pé wọ́n Ọlọ́run oore ní ọjà sí fún wa. A sì rí fi nìháyà oore láti rí bẹ́ẹ̀. Àfa wa ẹni àfọ Ọlọ́run gan ni wọ́n o. Àwa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àfọ Ọlọ́run ní àwa fi yàtọ̀. Kì í ṣe pé a fi ṣègbéraga làwa fi ẹgbẹ́ orin tí àwọn Dr. Dawudu kọ́ a nílà wa ò fi ṣègbéraga, àwa yàtọ̀. Ẹgbọ́n tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló ṣe o, kì í ṣàwa náà o. Ẹgbọ́n tó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ wá, bí Ọlọ́run ṣe ṣe fún yín tó yìí, àwọn ọmọ pé ládàbí wọn Ọlọ́run ní káárò mi mú lọ́dọ̀ àwọn tó wọ́n kọ́ àwọn bàbá wa olùkọ́ àgbà, àwọn bàbá wa Khalifa, akọ́ amúyún jáde ká tó kú o, ká tó bọ́ síta. Làwọn èyí tó ń gànràngànràn bí ẹ ti máa ṣe àwọn gànràngànràn àti tí wọ́n mọ̀ àti tí wọ́n mọ̀, wọ́n sá máa dá láwùláwù. Kò sí lọ́dọ̀ tíá. Àfáà wa Maulana Khalifa, inú ẹ̀kọ́ tí a kọ́kọ́ tó nípa bọ́ sí ọ̀nà láyé alákadá, Ẹ ti sí àfa àwọn bí wọ́n bá lọ ibì kan, ẹ̀sì ní madrasa tí wọ́n ti gbà wá lọ́dọ̀ bàbá olùkọ́ àgbà. Àfa àwọn mú báyìí àti ìwé lọ́rin. Gbogbo àfa tá a bá lọ, tí n bá tẹ̀lé àfa wa lọ, àwọn Mọ̀lánà Khalifa tá a bá bá lòdì, táwọn olùkọ́ bá rán a lòdì báwọn àfa wa, gbogbo àfa àti bá ń sọ̀rọ̀ bí àfa wa, àwọn bàbá Khalifa, wọ́n sì ń báyìí àti ìwé lọ́rin, wọ́n sì máa jọ́ ti nǹkan lẹ̀. Ibẹ̀lẹ̀ wọ́n ti ń sọ pé àwọn àfa kan wọn ò mọ kéwú, àwọn àfa kan wọn ò ní, wọn ò mọ nǹkan. Àfa wa gbà pé gbogbo àfa tí ẹ fi kọ́ wa nù ni mo káyà pé bima kuntum tu'allimuna al-kitaba wa bima kuntum tadrusun. Àwa yàtọ̀ sí yín o, ẹ má rò pé bákan náà ni a pẹ̀lú gànàgànà yín, àwọn èso ń gànà bẹ́ẹ̀ forí nalẹ̀ jù bá ń lọ, àwọn ò ní yá wèrè bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri. Ẹ̀kọ́ ń bẹ lára tàwa, wọ́n fi kọ́ a ni. A sì fi ń sọ bẹ́yìn ọmọ náà pé ní wọ́n fi ń pe bàbá wa ní olùkọ́ a olùkọ́ lẹ́wọ̀n àbá wa Mọ̀lánà Khalifa ẹ̀ẹ́rì wọ́n máa tẹnumọ́rọ̀ ń pọ̀ ní gbogbo ìgbà. Wọ́n la wá díẹ̀ tì pé ta lọ sọ bàbá wa Mọ̀lánà Sheikh Abdulbaki lólùkọ́ àgbà, wọ́n là ń wá díẹ̀ dòní àti ìmọ̀ pé Ọlọ́run ló pè hàn bẹ́ẹ̀. Gbogbo àfa ayé tí a bá sì sí ní ọ pé olùkọ́ àgbà, olùkọ́ àgbà, olùkọ́ àgbà làwa fi ń jẹ́ olùkọ́. Kúdíwà ní á, àwòkọ́ṣe ní á, bá bínú á bínú lọ́nà ẹ̀tọ́, bá a ṣe wáàsí agbìyànjú ká ṣe bọ́nà ẹ̀tọ́, bá a ṣe ní mọ̀mọ́, nítorí kí mo láti jáde ọmọ olùkọ́ àgbà ní á, ẹ sì rí tiwọn náà lára wọn. Wàkúlù iná in bima fihi yandahu, ntí bá ń bẹ́nu kọ́ọ̀bù kọ̀ọ̀kan náà ni ọmọ rin jáde, ẹ ti rí bẹ́ẹ̀. Kò sí àwọn òye lè bú àsì níyàwó ọ̀rọ̀ tí nípa bẹ́ẹ̀ àwọn tá a kọ́ lọ́dọ̀ àfa wa nù wọn. Ẹ mo ti bá àwọn àfa wa lòdì tó pọ̀, tẹ́nìkan wá tó fèsì wọn, Mọ̀lánà Khalifa wọ́n gbà kiri, ó fèsì wọn, ó sọ̀rọ̀ tó lé àwọn àfa wa ní tó bí mi nínú jọ́ náà tí mo fẹ́ sọ̀rọ̀ kan gbà náà, kódà ọ̀rọ̀ náà wọ́n ní tó jazakumullah kí Ọlọ́run san ilé san rí. Wọ́n ní sẹ́ ẹ ti sọ ti pé abẹ́ wọ́n ní Ọlọ́run san ilé san rí, ṣé ẹ ti parí ọ̀rọ̀ òǹtọ̀ náà ti parí. Wọ́n ní ẹ wá sọ fún bàbá wa tí ẹ sọ pé ẹ wá bá bí múnú ìyá ṣe kìíní pé kí wọ́n rí mi. Àfáà wa, àwọn ẹ̀kọ́ dáadáa, ẹ̀kọ́ ládàbí tá a kọ́ lọ́dọ̀ àwọn àfáà Mọ̀lánà Khalifa ni kó tó di pa jáde. Wọ́n ti adúpẹ́ àwa náà kọ́ o, adúpẹ́ pọ́ lọ́n fi àsìkò ń gẹ́rẹ́ wọ́n sin wọ́n kí wọ́n pẹ̀. Ọlọ́run ní ká gba ọwọ́ wọn jáde, ká gbẹ́kọ̀ọ́ ládàbí dáadáa. Àwọn àfọ onísúfí wọn pé kíní kan tẹ́síkíyà iná náà pè ní mutasawwif, ní tí wọ́n ní wọ́n fi súfí ṣe. Àwa lè máa sọ pé àwọn súfí lójú ní tí wọ́n ní wọ́n fi súfí ṣe ilẹ̀ àwọn àfáà wa ní ẹ fi ṣe. Àwọn oṣiṣẹ́ tí wọ́n kàn kó jọjọ pé àwọn onítọ̀rí kọ̀ kí ẹ má máa sọ tí ọ̀dà sí yàn, káníyàn yín kẹ́ ẹ rí pé ọmọ sáwọn èèyàn, kẹ́ ẹ jẹ́ pé ẹnu yín. Àfáà wa tá a kọ́ lọ́dọ̀ àwọn Mọ̀lánà Khalifa ni wọ́n máa ṣe síkìrì Ọlọ́run gbogbo ìgbà ni, wọ́n máa rántí Ọlọ́run. Àwọn fi mọ́ ọ̀rọ̀ àfáà wa wọ́n gbogbo ìgbà wọ́n máa wà mímọ́. Aṣọ tí wọ́n bá kírun, aṣọ wọn mọ́, gbogbo wọn mọ́. Ìwọ tí ẹgbẹ́ jájú aláàrùn ní ẹ tẹ́lẹ̀, wọ́n gbé sọ pé ó sọ fún wọn pé wọ́n ṣe ń wọṣọ funfun, wọ́n ṣe ń wọ kínní nígbà tí ò yí ẹ́. Ẹlẹ́yìn yẹn, madrasa tá a wà ti jáde òní mo sọ ń pa Mọ̀lánà bàbá wa Khalifa díẹ̀ àyè gbà wá láti lè sọ nípa tá a kọ́ lọ́dọ̀ wọn. Tẹ́ ẹ bá ní agbọ́wọ́ ní tí wọ́n ń pè ní tasawuf, òun náà ní zuhud, òun náà ní kẹ́nu èèyàn kọ́mọ́sọ̀sọ́kúsọ, òun náà ní kó o ní ìfaradà, òun náà ní kó o ní ìkọjúsọ́dọ̀ Ọlọ́run tààrà, kó o sì nífẹ̀ẹ́ Ọlọ́run. Akọ́ madrasa bàbá wa Khalifa níta akọ́ lọ́dọ̀ wọn nù kó tó di pa jáde. Wọ́n àáfàá wa ìsáàfóun kára hàn níta akọ́ lọ́dọ̀ wọn nù. Kódà bí ẹ ń pín nǹkan tá ẹnu akọ́ tá a kọ́ madrasa Masira tẹ ní kí wọ́n á sọ tàjárùbù wa lọ́dọ̀ àfáà wa bá a lòdì tí ẹ ń pín nǹkan ẹ̀pẹ́ wọ́n máa ń pín owó lóde fáwọn àfáà. Àfáà wo jókòó tí a bá rán àlọ́ tá a bá wà mẹ́, àfáà wọn fẹ́ ṣáájú tí a bá jẹ mọ́ tí wọ́n fún wa, wọ́n fún wa. Gbogbo èyí wọn kò sì fún ajá máa lọ. Àfáà ń ta akọ́ lọ́dọ̀ wọn nù, akọ́ nǹkan pọ̀ lọ́dọ̀ àfáà wa Maulana Sheikh Muslim Muqaddam Hussein hafidhahullah wa ra'ah. Díẹ̀ nínú ta akọ́ lásán yìí, èyí ń la wa mú lára àjẹ́ ara táwa mú ká tó bọ́ọ̀lì ara bù táwọn kan lọ mú tí ò sí kí wọ́n tó gbọ́ pé àwọn àjẹ́ ara táwa mú lọ́dọ̀ àwọn tí wọ́n kà wà nù. Àwọn tó sì mú gànràngànràn wọ́n mú lọ́dọ̀ miẹ́ tí wọ́n mú bí wọ́n ti mú àwa mú ń bẹ̀. Láfi ní àfarabalẹ̀ a máa wo Maulana àwọn fẹ̀yẹ́ ti Dr. Abdulrasheed Buwai, kọ́lọ́ wọn bá ní kẹ́ wọn.
Nínú ọ̀rọ̀ tí ẹ máa sọ pẹ̀lú àwọn àfáà mi dáadáa ni, nínú ọ̀rọ̀ tí ẹ máa sọ fún wa, tí ẹ pé mi tó bá wọn nílẹ̀ Arabu, tí ẹ máa sọ fún wa, wọn ní bá àfáà wa, àwọn àfáà wa àgbà, àwọn olùkọ́ wa àgbà tí ẹ sọ fún wa, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́ ń bẹ o, ẹ má máa pé gbogbo ẹ lẹ́mọ ìmọ̀ yín ni wọ́n máa fi yín hàn. Mọ̀mọ́dánà Dr. Abdulrasheed rahmatullahi alayhi, wọn ò gbàgbé ọ̀rọ̀ gbogbo bá wọn máa rán alẹ́ tí ẹ̀ nígbà tá a wà tó bá wọn nílẹ̀ Arabu, wọn pé ẹ̀gbẹ́ àwọn afá àwọn tí wọ́n fi kọ́ àánú, ẹ má pẹ́ ń bẹ́ o, kọ́nà wọn wá fi yín hàn. Ẹ̀kọ́ táwa kọ́ níbi tí a ti jáde nù lẹ́ẹ̀fì mọ́ àwa gbìyànjú ká mọ́ practice ẹ̀. Gbogbo téèyàn rí ó wí, ẹ̀yin náà ó sì máa rí díẹ̀ díẹ̀ nínú táwọn èèyàn náà máa sọ nínú gbogbo àwọn ọmọ ilé ẹ̀kọ́ Islahudeen, àwọn àfáà ilé ẹ̀kọ́ Islahudeen, pé wọ́n èso ń gànràngànràn fìlẹ̀gáàlì, wọ́n èso ń gànràngànràn, wọ́n èsì sẹ́ńtì máa pé wìrìwìrì wìrìwìrì bó ṣe yá. Bàbá wa sẹ́yà, bàbá olùkọ́ àgbà, inú ọ̀rọ̀ tẹ́ mọ̀ gbọ́ lẹ́nu wa pé tèmi gbogbo ọ̀rọ̀ ìtẹríba níbẹ̀ lẹ́nu wọn pé tèmi táwa náà jẹ́ kéékèé kan nínú wọn. Wọ́n yẹ sọ pé gbogbo ẹ̀ la jẹ́ ntàwà bá ntà kọ́ wa táwa fi jáde nù, ntàwà gbé jáde nù. Ọlọ́run sì kọ́ lọ́wọ́ tó wá wàrà sá wa lọ́rọ̀ kí ibi táwa ti jáde làwa ń túmọ̀ rẹ̀ fáwọn èèyàn. Ẹ jẹ́ bí tí kálukú ti jáde, ọmọ túmọ̀ bí ó ti jáde. Àwa lọlẹ̀ Arabu, àwa bọ́ọ̀lẹ̀ Arabu, nígbà wa lọlẹ̀ Arabu tá a sì dọ́hùn, Ọlọ́run filẹ̀ Arabu kò fi pọ́n àlè. A lọ sí Saudi Arabia, adé Saudi, bí ẹ ṣe máa pe Saudi, àwọn àbá wa lólu wa kan wá ní adé Saudi. Nígbà wa adé Saudi, Ọlọ́run sì pọ́n wálé pẹ̀lú pa lọ sí Saudi. Àwọn bàbá wa Maulana Khalifa, mo tó padà sọ́dọ̀ wọn. Nínú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ fún mi, tí a bá ti rí, tí a bá lòdì kan, tí n bá ṣe nǹkan kan tí wọ́n pé ó yẹ kí àwọn bá wọ́n sọ̀rọ̀, tàbí mo bá lọ sọ̀rọ̀ níbi kan, tàbí ní pé ó yẹ kí ẹni báyìí, tí n bá lọ gba pé àwọn bàbá wa ń bẹ ń bí nǹkan kan, tí n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn bàbá wa nípa pé tó ọ̀dà bẹ́ẹ̀ ṣe náà dá wọn pé ṣàfihàn ẹ̀ mọ̀jẹ̀ tí wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, àwọn bọ̀ Khalifa, àwọn èyí sì wọn ò pamọ́ ibà mọ́ wa lára. Èyí sáfà àti pamọ́ ibà mọ́ ọmọ kéwúlà. Ẹ̀kọ́ tá a kọ́ lọ́dọ̀ wọn nù. Wọ́n ṣàdúrà fún wa tá a bá ṣe dá, tá a bá sọ̀rọ̀ lóde kan tí wọ́n wà ńbẹ̀ tàbí wọ́n padà gbọ́, wọ́n ṣàdúrà fún wa, inú wọn ó dùn. Wọ́n máa sọ fún mi, wọ́n máa dá sọ pé wọ́n sì máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa ní inú tọ́lọ́ ń ṣe fún lágbára ọmọ àwọn yìí náà ni pé oníṣàjà dáadáa pé kódà gbogbo bí táwọn bá lọ, táwọn bá pé ẹ mọ́ tí táwọn bá ti bọ́, àwọn bọ́ ta wọ́n sọ̀rọ̀, àwọn àfáà wọ́n sì fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run padà. Ṣàjá àwọn ààrí ó sì wúlò nígbà tá à ní wíwì kúwì, ẹnu tá a mọ̀ náà láàwì. Èyí náà bá wa dé ilẹ̀ òkèèrè, ó jẹ́ kí àǹfààní yẹn nípa pé wọ́n ti pọ̀ sí alá, ó jẹ́ ká tún ní kó wúlò fún wa dáadáa nílẹ̀ òkèèrè sá. A lọ Saudi, a lọ Mádìlógà, akéwù Mádìlógà, àgbàpọ̀ aṣíwájú, gbogbo àwọn àfáà wa tí ẹ ṣáájú wa, ipò aṣíwájú gbogbo náà gbà ń bẹ̀. Kò sẹ́ni tó gbapò ẹ̀yìn ní gbogbo àwọn àfáà wa tó lọ ilẹ̀ Arabu tá a bá ń bẹ̀. Àwa tá a jọ mọ wọn náà gba débẹ̀, gba lọ ilẹ̀ Arabu wa. Kódà nígbà táwọn àfáà wa yòókù náà bá ń sọ tiẹ̀, ẹ máa rí iná ẹ̀ka orin iná walillahi. Ẹ máa ní. Gbogbo àwọn tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ wa yìí, ipò wájú wọn máa ń mú gbogbo bí Ọlọ́run ní kí wọ́n wà lọ́pọ̀lọpọ̀ wọn, èyí tó pọ̀ jù nù. Ṣùgbọ́n mo fẹ́ emphasize point kan bẹ̀ wọ́n. Nígbà táwọn tó jẹ́jẹ́ àwọn àfáà wa tí wọ́n já síwájú wa tí wọ́n lọ ilẹ̀ Arabu, àwọn gbogbo wọn náà bí wọ́n ṣe já síwájú wa náà ni àwọn náà wọ́n tún mú kó wájú. Àwọn bàbá wa àgbà Dr. Abdulaziz, àwọn bàbá wa Dr. Abdulrasheed, tí ọmọ wọn náà ń bẹ pẹ̀lú wọn Dr. Dawud, bí wọ́n ṣe tẹ̀léra wọn bẹ̀ náà ni. Ńgbà tó dé Mauritania bẹ́ẹ̀ náà, kálukú gbìyànjú ó sì wá kéwú tiẹ̀, wà laysa fina fatan. Táwà débì kan, táwà ẹ̀rẹ̀ ń tẹ́ pé ẹ mọ̀ pé bí tẹ́bà ti wá, àwa ní gbogbo nǹkan, àwa náà ni kálukú wá kéwú tiẹ̀, ó sì gbìyànjú, ó sì ṣe sáàyù tiẹ̀. Ọlọ́run sì wà fọ́kàn wọn. Ọlọ́run ni o, àpáwà la mọ̀ ọ́n sí bẹ́ẹ̀, Ọlọ́run ni o. Àwa náà adélé Arabu, àwọn ọmọ tọ́sí síwájú wa wọ́n ti lọ ṣáájú wa.
Àwa náà débẹ̀, akéwú mbẹ̀, agbapò wájú, àtúbọ̀ kùlíyà, alọ́kọ́ kùlíyà ìlàmù dáwà wàlẹ̀ ìlàmù, àtúndébẹ̀. Nígbà tí wọ́n ti ẹ̀kọ́ débẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣé kò sì yá wa sí tó ẹ̀ nígbà náà. Asáre ah adébẹ̀ báyìí, wọ́n ní ẹni tó gbapò kìíní tó sáwá tó sí iwájú gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àtóbi 100 àti mélòó ní kíláàsì. Nígbà wọn nílẹ̀ tí rìsọ́ọ̀tì ó jáde, èmi mo jáde, mo bá gba po wọ́n gba wájú gbogbo wọn. Àwọn yòókù wá ń pé ah, ẹni tí ẹni yìí ni nípa pé ìlànà lásìkò àwọn gbogbo àwọn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ Saudi ni wọ́n, kì í ṣe kòríà táwọn tí èso ọmọ Saudi wà ń bẹ̀. Ìwọ ẹjọ́ gba gbogbo wájú yìí ni akáńká pàṣẹgbà òṣàwò tí èsè kìíní kankan, ah, ó ṣe ṣe báyìí mo tó èmi gan kò yé mi náà, mo kò sáà ń bá kákàtí àṣìṣe gbogbo ẹ̀. Ó di ẹ̀kejì, ó di ẹ̀kẹta tá a sáfi jáde. Nígbà tá a wá jáde kùlíà náà, àwa náà lọ́lọ́ ní a jẹ́ aṣíwájú gbogbo àwọn tó jáde. Débi pọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nígbà ní gbogbo ọ̀sẹ̀ pé àìwò ní wàhálà ká ọwọ́ kan lọ́wọ́ masters, ọwọ́ kan lọ́wọ́. Nígbà wá jáde tán tí wọ́n ní kò sí masters lásìkò yẹn, ní wọ́n bá ọ̀njọ́ gbìyànjú lójú pé gbogbo àwọn kódà tí gbogbo àwọn aṣíwájú wa tẹ́jọ́ ọmọ Nàìjíríà náà ní ẹni yìí kò wọ́n ní wàhálà kan, ọwọ́ kan ní ọwọ́ kan ní ọwọ́ kan ní ọwọ́ ní ọkọ̀ wá sí masters. Ní wọ́n bá ní kí ló dé, gbogbo àwọn àfáà ní àwọn àfáà Lárúbáwá ní ẹ gbìyànjú pé wọ́n ní nípa pé masters program ọlọ́dún tí wọ́n máa sí ọdún yẹn wò sí. Ní tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé gbogbo wọn àfáà Lárúbáwá àtàyè àwọn ọmọ Lárúbáwá àtàwa tá a jẹ́ àtàwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ dúdú àtàwọn Áfíríkà náà ní ẹni èyí ò ní wàhálà, kò gbogbo ọ̀nà wọ́n gbà sọ̀rọ̀ tiẹ̀ lórí pé ọ̀nà tí ń gbà bọ̀ nǹkan tí wọ́n pé wọn ò gbọ́dọ̀ fi rú èyí lẹ̀. Ọlọ́run sì ṣe wọ́n kọ́ ibi ẹ̀ Ọlọ́run ṣé Ọlọ́run mọ́ gẹ́gẹ́ bí tí mo sọ padà sọ́dọ̀ ọ̀gá wa Khalifa ní tí ẹ fi kọ́ wa tí nǹkan bá le báwọn wọn ní ẹ fọkànbalẹ̀ dáadáa ní ọ̀padà jẹ́ fún wa. A padà kọ́ a ṣe gbogbo wàhálà àsápadà rí masters Saudi ká tó wá lọ Cairo, kí marhala àti Cairo tó wá bẹ̀rẹ̀ àsóore ní bẹ́ẹ̀. Ẹ máa wo wọ́n ní ẹ̀rọ pé ntọ́lọ́mbà tàdíbírù tọ́lọ́ máa ṣe fẹ́ dà ọ́ dáa ju tọ́lọ́ ẹ̀dà máa tọrọ lọ téèyàn bá ṣe sùúrù. Akẹ́kọ̀ọ́ pọ̀ lọ́dọ̀ Mọ̀lánà Khalifa, wàláyé akẹ́kọ̀ọ́ títí tí ayérayé láàmà ṣàdúrà fún wọn. Wọ́n máa ẹ rí pé wọ́n gbogbo tá à ń wí, wọ́n ó sì fi ẹsẹ̀ lé orin kan tàbí ọ̀rọ̀ Lárúbáwá kan wọ́n ó fi tì fún yàn. Tí nǹkan bá le, àbá wa gbogbo tí wọ́n mọ̀ wọ́n sọ pé ẹ fara fẹ́ yọ ìbò lé ní gbogbo tó bá ṣe pé bá náà bà nẹ́bí yìí náà pé ẹ̀rìn tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ wọ́n ó fi ga sí i, á sì ga sí i ọ̀rọ̀ náà lé ọba wà nú jẹ́. Àwọn dókítà wa Dr. Ibrahim Allah yarhamu ọba wà nú jẹ́ pọ̀ pé pé àti sọ́kàn pé wọ́n sì tún wá wà àṣẹ oore ní bẹ́ẹ̀ ká tó wá bọ́ sí ìlú Misra ká tó wá débẹ̀. Àwa dé Misra, àwa dáyé mi. Mo wá fẹ́ sọ bóyá àkọ́kọ́ tí ń kọ́kọ́ sọ yìí. Misra tá a wá dé ntí àwa jẹ́ asákúò èèyàn lẹ́yìn ìpọ́nà ọba ó sì ń dáadáa fún wa, ọ̀tẹ̀lẹ̀ wa ń bẹ̀. Àwọn èèyàn àwọn gàrí tí à méjì ní bẹ́ẹ̀ tó lọ́nà sí fún àwọn bá wazir, àwọn ní gàrí tí àkọ́kọ́ àti àjíwá Muhammad Adiyatullah àná mi, àwọn gàrí tí àti wọn jà sákò Cairo. Àwọn bàbá wazir owó wa náà owó wa bá ti dé ẹgbẹ́ àwọn àmọ́ tásìlú ẹ̀yọ ọmọ ní ìsìn bá ti dé gbogbo wa bá ti lọ sí jámíà àti èmi mọ́ lọ kiri bá ti dájú lọ́dọ̀ wọn níbu àwọn tí wọ́n ti àwọn ti ràmàlà ẹlẹ́dẹ̀ mi, wọ́n ti ṣe, wọ́n ṣe ẹja, wọ́n ṣe ẹran. Kódà tí bá dé tí bá pẹ́ wọn ní à wọ́n sì mọ̀ pé nígbà rẹ̀ pé mọ̀ pé tí pẹ́ pẹ́ ẹ̀dẹ́ mo fẹ́ lọ du ẹran gan ẹlẹ́dẹ́ mo fẹ́ bọ́ mọ́ sí máa bá mi dá àwọn ni wọ́n dáná. Kódà wọ́n ní àwọn mùsùlùmí àkàtẹ́ máa lò bá rẹ̀ pé sàkánà wọ́n máa lò nínú ọgbà. Ó pé ọwọ́ kan sàkánà ti yẹ hànà, ọwọ́ kan lómi ẹ̀bà ní omi dẹ̀kí yóò jiná. Gbogbo àwọn tá a jẹ nu àwọn ni wọ́n dáná oúnjẹ gbogbo wa. Èmi ọmọ máa ti rí, èmi ọmọ ti já ní àbọ̀ ọ̀dọ̀ wọn bá ti jọ ọ̀dọ̀ ọmọ yìí, wọ́n sì jẹun ó yó wọ́n tó wọ́n fìrà ìta adìẹ wọ́n sì fún mi, wọ́n tó lọ du ẹran, wọ́n lọ ra ẹran wá, wọ́n lọ ra gbogbo àwọn kìnìún wọn. Mo tún ti já ní àbọ̀ ìjọ kejì, èyí tó lọ, èyí tó darí ibẹ̀ náà, èyí tó jẹun, èyí tó máa lọ ilé.
Àti àjùwà Muhammad Adiyatullah, ọmọ bàbá Mọ̀lá Sheikh Abdulrasheed Adiyatullah, ọlọ́run bá ní kẹwọn. Àwọn gàrí tí a méjì tí mo fi lè gbé ká mo fẹ́ gbé káyọ̀ pé àwọn bàbá wa sí ìlú ọ̀sán mọ̀sán pé àkọlé tí ìmẹ́yìn náà sẹ́yìn pé bí ọlálẹ̀ yìí ti ń bọ̀. Ọ̀sẹ̀ kò tí ì yá ẹsẹ̀ jẹ, kò tí ì mẹ́yìn gbogbo ìgbà náà máa ní gbogbo ìgbà náà gbà wọ́n dé wọ́n mọ̀ pé bàbá wa sí ìlú wọn pé èmi gbé àyà ṣíra àwọn àdìgbò oṣù wọn pé wọ́n ní wọ́n yẹ kẹta sí lọ́yọ́ àmà níbi tẹ́ ẹgbẹ́ mi lò ní wọ́ta sí ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n bọ́ọ̀sì ẹ̀kọ́ kẹjẹ mọ́ wọ́n bọ́ọ̀sì tẹ́ wọ àti wọ ẹ̀kẹ́ ní báyìí wọ́n bọ̀ sí káàdì tó fi mọ́ wọ káàdì tó fi mọ́ wọ kí tó fi rọ̀ yín lọ́rùn tó fi wọ́n sá ní àṣà ṣùgbọ́n mi dáadáa títí tára àtàwa náà fi máa lé tó fi wá mọ Cairo dáadáa. Àwọn tọ́lọ̀ ń ṣe ní gàrí tíà fún wa ní Cairo. Àwa débẹ̀, àwa akẹ́kọ̀ọ́, Ọlọ́run sì fún alẹ́ kọ̀ọ̀kan, ṣùgbọ́n Ọlọ́run gbàdúrà àwọn tó bí wa, ó sì gbàdúrà àwọn àfáà wa lórí wa. Gbogbo àṣeyọrí tọ́lọ́run fún àṣẹ, Ọlọ́run fi pọ́n wọn lé ni. Àwọn Ọlọ́run fi pọ́n lé kẹ́rin lọ́wọ́ pé kẹ́rin Ọlọ́run fi pọ́n wọn lé ni. Ẹ sì máa rí inú kí ni bàbá wa Maulana Khalifa máa sọ gbogbo wa, wọn aláwọ̀ ò tí ì níṣẹ́ tá a ṣe, iṣẹ́ ta yóò fi sí àwọn àfáà wa ni. Báwa náà ṣe ń sọnù, Ọlọ́run fi pọ́n àwọn bàbá wa, àwọn Maulana wa Sheikh Abdulbaki, bàbá wa Khalifa, ó fi pọ́n gbogbo àwa yìí, ó fi pọ́n wọn lé ni. Àwa náà Ọlọ́run jẹ́ ó fáwa náà dáadáa sí i, ó fi ṣe gbígbà àdúrà fún wa ni. Àwa dé Cairo lọ́dọ̀ àwọn àfáà bí a ti ń kọ́, àwọn náà wò pé irú èyí tó sì èmi ò sì tún tó báyìí gbà náà. Ó yẹ àmọ́ kan wá tó sì tí sàn kánjú wìrìwìrì bóńdé, òun fẹ́ sáré kó gbọ́ sí masters yọ. Àfáà kan dòní ní máa sọ fún mi, ó ń sọ ọ̀rọ̀ síjọ́ tó dé. Èmi náà kọ́ pàdé lórí mo ní ti ẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ mọ́, òun náà ti di professor ní ìsìn ara jáde gbogbo àtàwà ti ní ọ̀rọ̀ sọ̀rọ̀ síjọ́ tó kọ́ dé tó wò mí báyìí tó ní ọdún mi lẹ́fẹ̀ẹ́ kàkẹ́ ẹ̀kọ́ bíi tí mo ní tó sọ pé ẹ tó wáyé ọdún 4 márùn tó ní yóò ti pẹ́ ju ọdún kan. Dòní ní máa lámi létí ọ̀rọ̀ máa ní mo ti ẹ̀ ti gbàgbé pé mo wí ẹ̀, ó ní mo rí bí ọmọ yìí nǹkan gan. Ọlọ́run ṣe gbígbàdúrà débi pé àwọn àfáà àti ẹ̀ńkọ́ áńké ń bẹ̀ ní Mọ̀sára. Àwọn àfáà wa wọ́n fẹ́ràn wa púpọ̀ pé débi pé àkọ́kọ́ ibi tọ́lọ́run ti fi ara hàn wá náà ni pé àwọn àfáà wa Mísírà, tí yàn bá tiẹ̀ lọ kí wá láti ibi Sàwùdí tó bá ọ̀dọ̀ wọn, àwọn ọ̀kọ̀ọ̀kọ̀ gbà wọlé tó bẹ́ẹ̀ ni. Tọ́lá àwọn àfáà wa Mọ̀sára gbà pé gbogbo téèyàn rí ọmọ yọ tó wá tún mí ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn ọmọ wa wá débẹ̀ táwọn àfáà wa ń sọ pé ebi òsì Sàwùdí ló ti ké, mo ní Sàwùdí mo ti ké ló ti kéwú, wọ́n sì fi ọ́lẹ̀ kó kúrò lọ́dọ̀ àwọn. Irú jámíà wo ló fi irú èèyàn báyìí lẹ̀ pé kó kúrò lọ́dọ̀ wọn? Wọ́n ní kí ló dé? Wọ́n gbọ́dọ̀ fi irú ọmọ báyìí lẹ̀ pé kó kúrò lọ́dọ̀ tẹ́ ẹ̀yin lẹ́kọ́ tó fi rí báyìí, ẹ sì fi ilẹ̀ kọ́ lọ. Àáfàá àti ń wí yìí kan náà pòfẹ́sọ̀ wa ni níjọ́ náà lọ́wọ́ kọ́ ti tásìrí fún mi pé irú rẹ̀ yìí á ṣiṣẹ́ lọ́dọ̀ tàwa ní Cairo University pé kún tí bá ṣe pé òfin Cairo ọ̀gbà pé kí wọ́n gba ẹni tí èso ọmọ Egyptian, pé irú rẹ̀ àwọn ọwọ́ ọmọra ní ìsìn àwọn àkànṣe oríire lọ́dọ̀ wa nípa ọmọ tàwa ni. Ó lófin ọ̀ ó sì gbókùn ní ọgbà. Mo bá ní á kí lẹ̀ ń wí yìí dókítà? Ah, ó ní wọn ò gbọ́dọ̀ fírú rẹ̀ yìí lẹ̀. Jámíà kan yóò produce irú ẹni tó rí báyìí tí ìtún wá sọmọ lágbàtọ̀ wá mọ gbogbo kiri yìí báyìí tó wá fi ọ báyìí. Ibi ara ti ń fún wa bọ̀ nù tí àwọn ọgbà àwọn tá a jọ ń kẹ́kọ̀ọ́ wọn ojú wọn máa ń fún wọn. A sì tún fẹ́ ṣe máa ṣàgbọ́n àwọn afá lábàdí pé wọ́n ń jà. Àbí ìjà díẹ̀ kìí ṣe ìjà tó pọ̀ náà pé èmi ni n ó mú lágbájá, ọ̀dọ̀ mi ni ó wà. Àwọn àfáà wa ń sọ fún mi pé á jà lónìí nígbà wà ní department pé ọ̀mí ni inú supervise ẹ̀, ẹ̀mí ni ó wà kó tó já lẹ́yìn kan lọ. Àfá àwọn àfáà tí ọ̀wá jámọ́ lọ́sọ̀ sọ mọ̀ pé àwa la fẹ́ mú ọ. Bí ìgbà tó bí àwa la fẹ́ mú ọ. Gbogbo ilẹ̀ làáfáà mi, gbogbo ilẹ̀ là. Àwa ṣàǹfààní, Ọlọ́run wa ṣe dáadáa fún wa. A ṣàǹfààní lọ́dọ̀ àwọn àfáà náà. Ní tí mo fẹ́ mú jáde ní kùlásọ̀ tó jẹ mọ́rọ̀ Cairo ni pé madrasa Saudiya àti madrasa Masiriya, kálukú wákùlán wa'ada Allahu al-husna, gbogbo ẹ̀ náà ló ní dáadáa tiẹ̀. Ẹn tó lọ Sàwódí tó dúró tí wọ́n Sàwódí tó kéwú wọn lọ́dọ̀ wọn Sàwódí bí wọ́n ṣe ń kọ́ wa tẹ́lẹ̀, yóò wọ́n ṣe bìnáwó rẹ̀ lórí pé ìta fẹ́ kọ́ kọ́ rè nǹkan pọ̀, ṣùgbọ́n a fẹ́ rí ọ lọ́nà báyìí kó o lè rí báyìí. Lọ́dọ̀ wa madrasa Masiriya nǹkan pọ̀, àtẹ̀ntọ́ kù díẹ̀ àtẹ̀ntọ́ ṣe kọ́ kọ́ wá fìbẹ̀rù Ọlọ́run mẹ́rin tó bá wù ọ́ mbẹ́. Ẹnu tí ń bẹ, ìyàtọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn náà ni. Wọ́n kọ́ ní gbogbo ẹ̀, ẹ̀ńtọ́ bá wù ọ́, wọ́n kọ́ ní tó dáa pé yí báyìí báyìí báyìí, ẹ̀ńtọ́ bá wá ọwá kọ́lọ́ wá kọ́ wá tọ́ sọ́nà, kọ́ wá tọ́ sọ́nà kó. Ṣùgbọ́n àwọn wa àbá wa ń ṣàwóódì, wọn Wọ́n kọ́ lọ́nà kan pé ìtọ́ dáadáa wà ní pé ọkọ̀ ọmọ lù náà tó kọ́ ọmọ lù. Ló fi jẹ́ pé ẹni tí ó bá lọ Cairo, ó wù wá kọjá ẹni tó ti jẹ́ ìyáálé kéwú, tí èsè ìyàwó kéwú, tó ti lọ ní ọkọ rí nínú kéwú. Ìtumọ̀ ẹ̀ ni pé nǹkan ti yé. Tó bá wá dé Cairo, yọ mọ̀ pé èyí nǹkan báyìí, nǹkan báyìí. Àmọ́ ẹni tó jẹ́ pé ọmọge ni, wọ́n kàn ti sí Cairo báyìí ni, yọ ọmọge kéwú, yọ kàn forí gbá gbogbo ẹ̀ káàkiri káàkiri káàkiri. Tọ́lọ́wọ̀n bá tí ọba rí ẹni tí ó máa tọ́ sọ́nà dáadáa, ó ṣeé ṣe kí àwọn àǹfààní tẹ́lẹ̀ fẹ́ kí àwọn àṣàbà wa akẹ́kọ̀ọ́ ká mú níbẹ̀ náà nìyẹn. A tún wá ṣàǹfààní ní madrasa Cairo torí nǹkan pọ̀ ń bẹ́ẹ̀. Débi pé ẹni tí ó bá lọ Cairo, tí ó lọ kéwú Cairo, wọ́n bá parí kéwú bí wọ́n bá ti kéwú, òun náà gbọ́dọ̀ lọ kọ́ lọ síbẹ̀wò Cairo kí ọ̀làjú mímọ̀ ayé kó lè wà fún, ọ̀làjú mímọ̀ ẹ̀kọ́ kéwú kó lè wà fún dáadáa. N tí ń bẹ níbẹ̀ ni. Tí èèyàn bá ké ń bò míì náà yọ lọ́làjú o, ṣùgbọ́n ṣeéṣe kí ọ̀pọ̀lọpọ̀ kíní nǹkan mọ́ gbogbo tó ẹ̀kọ́ expose sí dáadáa kọ́ mọ̀ sí bẹ́ẹ̀ tètè rí. Lẹ́yìn ìyẹn, àǹfààní táwa rí nígbà wà ní Cairo, ara àǹfààní yẹn tí mo fi ń sọ bẹ́ẹ̀ fáyẹn akẹ́kọ̀ọ́ àtàwa tí a tún máa tẹ̀síwájú ni pé tá a bá lọ ilẹ̀ Árábù, sàwá ń ọjẹ́ Sàwódì, sàwá ọjẹ́ Cairo ni, ọjẹ́ Nìjẹ́ ni, gbogbo àǹfààní tí bá ń bẹ láwọn ìlú yìí nínú ẹ̀kọ́, òun ni kẹ́yìn ò mójútó. Nǹkan pọ̀ lẹ́yìn odi tẹ́ ẹ lè kẹ́pẹ́ lè ṣàǹfààní pa rẹ̀, ṣùgbọ́n categories ni. Kí ló mú yín jáde ńlé? Kí ló mú ọ jáde tó fi lọ Nìjẹ́, tó fi lọ Saudi, tó fi lọ, kí ló mú ọ jáde? Ìmọ̀ onídaraja wúlá. Lẹ́yìn ìgbà náà, àwọn nǹkan yòókù tó wá sí ilẹ̀ ọ̀hún, ó jẹ́ daraja ẹlẹ́ẹ̀kejì. Ló fi jẹ́ pé má pa kíláàsì jẹ, máa lọ muhadarat dáadáa, mójútó ẹ̀kọ́ tí ń kọ́ ní muqarrarat, wọ́n ní ọ̀há Quran, wọ́n ní ọ̀há hadith, wọ́n ní ọ̀há ẹ̀kọ́. Torí yẹn ni yóò jẹ́ pé tí o bá mú délé, kí ni aráàlú òwú wọn ó sì lọ́dún 8 ń bẹ̀, wọ́n pé kò rí nǹkan mú, wọ́n pé òmú bọ̀. Àmọ́ gbogbo àwọn nǹkan yòókù tó ṣẹ́kù tí o lè ṣàǹfààní ń bẹ̀, béèyàn ọ̀bá rí, ó kú o, ṣùgbọ́n kò kú pọ̀. Wọn ò ní délé kún pé ẹ̀hẹ́n, sọ ọmọ bí wọ́n ṣe ń wọkọ̀ ní mẹ́sìkì kìbìlàtẹ́ẹ̀nì nǹkan nǹkan. Nígbà wọn bá padà débẹ̀ ni wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ sì gbé bíi ẹ̀ wọ́n mọ̀ bẹ́ẹ̀ sí wọn, ìyẹn kára lé ó béèrè, ṣùgbọ́n wọ́n béèrè ṣàádà tó ń bọ̀, wọ́n béèrè ìmọ̀ tó ń bọ̀ lọ́wọ́ pé daraja wúlálẹ̀ ẹ̀kọ́. Àmọ́ àwọn nǹkan míì tí wọn náà tún fi lè fúnra ẹ lọ́làjú ọ̀pọ̀ ilẹ̀ òkè, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Lárúbáwá yẹn ní Cairo ni, láwọn àyè oríṣiríṣi ni, láwọn kùlìyàtì ni. Ìbàdàn àwọn àǹsá ajá kùlìyà, èmi mọ wà jámíà báyìí tí ìwọ tí 200 level lọ, mo wà jámíà, èmi àmọ́ lọ gbọ́ ẹ̀kọ́ àwọn àfa, àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní masters. Àwọn àfọ́ wà pé tí n bá ti láyè ní tí ò sí àsìkò táwọn akẹ́kọ̀ọ́ tó ní nígbà pé ẹ̀kọ́ mọ̀wádìí làmọ́ mú. Lọ́wọ́ pé mo ní fàrákù láàrin àwọn sẹ́kọ̀ọ́, máa tó wá pé àwọn àfa dàrásà tó lé bá ń kẹ́kọ̀ọ́ ní kàṣà lọ kíláàsì wọn nígbà tó àwọn àfa wọn pé ọmọ ìmọ̀ wá pọ̀ pé ọmọ wa gbọ́ ẹ̀kọ́ wa. Báwa ti bá ti ń kó pẹ̀lú wọn díẹ̀ díẹ̀, tá a fi lọ gbọ́ ẹ̀kọ́ dàrásà tó lé táwọn ọkọ̀ táwọn ò tí àwọn ò tí ju 100 level ló ń gbà náà. Gbogbo àwọn ẹ̀kọ́ tó yẹ pé àwa lè máa hán díẹ̀ díẹ̀, ẹ kàn rọ máa hán díẹ̀ díẹ̀ tí téèyàn bá ti ní gbìyànjú. Gbogbo ìgbà náà làwa náà kéwú lọ́dọ̀ àwọn àbá wa Abdullahi Mutilaku, àwọn apá ní kọ̀wáìdù sùlíyà, kọ̀wáìdù fìkìyíyà, àti kọ́ kéwú àwọn àbọ̀ onífíkú ẹ̀yìn nílà àmùlà wa. Nígbà bá ti ráyè díẹ̀, á lọ ọ̀dọ̀ wa sáré, á lọ jí kéwú ké lọ́dọ̀, á lọ hàn fíkì lọ́dọ̀ wọn, á lọ sọ́dọ̀ àbá oníṣẹ̀ríà náà ní kùlíyà òṣùlù bí àwọn àbá aládìsí, á lọ hàn lọ́dọ̀ tiẹ̀ náà nígbà yìí bá wà, á lọ sọ́dọ̀ àwọn kiri nígbà yẹn pé ààyè ń bẹ fún wa. Bẹ́ẹ̀ náà afẹ́kẹ́yìn akẹ́kọ̀ọ́ ṣàǹfààní lórí sáìdì yẹn. Bó ṣe Nàìjíríà náà, ìwọ náà ọwọ́ pé àsìkò tí mo ní, mo fẹ́ lẹ́sibísì ń bẹ, ìwọ náà lọ́dọ̀ àwọn afá mi, mo fẹ́ hàn àròjù lọ́dọ̀ yín, mo fẹ́ ṣàǹfààní nǹkan báyìí. Nígbà àwọn Cairo náà, àtúnṣe ìlú náà fà á lọ́dọ̀ àwọn àfá. Àwọn àfá wa ní kùlíyà Darul Ulum, Darul Ulum ilé mímọ̀ ni, àwọn ní wọ́n pù fún pé àwọn làwọn ọmọ kéwú Lárúbáwá jù láyé lẹ́yìn Asia, àwọn àtàsí àjọ ń fa kàngbà láàrin ara wọn ni. Màá máa lọ ọ̀dọ̀ wọn, màá máa lọ ṣàǹfààní tí àwọn náà fi wá rí. Àfá àwọn kan bẹ, òun làfá gbogbo àwọn àfá, Sheikh Kamal Bishir. Ó ti kú ní ìsìn, Ọlọ́run bá ní kẹ́. Òun ni àfá ní gbogbo, òun ni wọ́n pè ní àfá gbogbo àwọn àfá Lárúbáwá màájìmù láyé. Bàbá wa àfá ara kùlíyà Darul Ulum ni. Níjọ́ náà, mo fẹ́ má pèjúwe kan wá ní, ọwá ọ̀nkọ́ wọn lọ́dọ̀ wa ní kùlíyà, lọ́dọ̀ tàwa ní jámíà. Ọ̀nkọ́ wọn.
Wọ́n kọ́ àwọn kírísìmù jàlásátì lùhàwíyà àwa ní nígbà tá à sí masters, àwa ní wà ní kírísìmù jàlásátì ìlàmíyà. Ìgbà táwa náà bá ti dé SPC ń bẹ̀, á máa lọ ọ̀dọ̀ àwọn àfáà tí ń kọ́ economics, àwọn àfáà tí ń kọ́ political science, á máa lọ ọbẹ̀, á lọ kọ́ tiẹ́, á lọ ọ̀dọ̀ àwọn àfáà tí ń kọ́ wọn ní lùhàwíyà, á lọ ọ̀dọ̀ àwọn àfáà tí ń kọ́ wọn ní adab. Bá a ṣe lọ mọ kí ó ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà òun nìyẹn, torí pé wọ́n bá ti lè máa lọ, wọ́n píìkì pẹ̀lú wọn, mọ̀ gbọ́ mọ̀ bí wọ́n léèrè kéwú, ìwọ náà ó dára wọn pẹ̀lú ìbéèrè àti ìgbọ́ ẹ̀kọ́. Àfáà bàbá wa Kamalu Bishir, àgbà àfáà ni, kò sí àfáà tí kì í tún ṣe, kò sí àfáà náà, kò sí bí wọ́n rọ̀ Yusuf Dáúlà ń sọ̀rọ̀ yóò pé bí ó ti máa ṣe ní ó ti ṣe mistake, yóò kò ṣe mistake ló ga rọ̀ bíyà mẹ́wọ̀n. Gbogbo kọ̀sẹ́ńtọ́ ọmọ kéwú sọ wájú àfáà, gbogbo àwọn àfáà náà sì máa bẹ̀rù ẹ̀. Èkejì ni pé àgbà àfáà ni, àfáà àfáà àwọn àfáà ni, ó tún wá ti dàgbà, ó ti gbó, kódà gbogbo àtàwà àtàyè ń kọ́ wọn lọ́dọ̀ tàwa náà pé bàbá yìí ti fẹ́ dágbére, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ọ̀rọ̀ àgbé wa bá wọn. Ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀, ìjọ wá sóde wa kan, ọ wá sóde wa kan, wọ́n wá ní kémi ò pírísẹ́ǹtì pépà kan, mo wá kọ́ ọ wá sóde asé ní Jamiu àdúrà lọ́wọ́ bíyà, àwa sọ̀rọ̀ mẹ́ máa ti sọ̀rọ̀ náà bàbá wo yẹn tí bàbá yìí ti wà lóde, ìjókòó gùn ju gbogbo tẹ àsìkò tí wọ́n bá fi ilẹ̀ lọ, torí tí bá ń sọ̀rọ̀ kò sẹ́ni tó lè dá dúró. Àgbà àfáà ní gbogbo ẹni tó wà ń bẹ, ọmọ kí ọmọ kí ọmọ kí ọmọ kí ọ̀lẹ́jẹ́ wọ́n kàn wọ́n yọ kàn wọ́n kàn wá fà wọlé, wọ́n fà wọlé, wọ́n bá jókòó lọ́ba gbọ́rọ̀ lọ́sọ̀, ọba ṣe báyìí lórí ìjókòó pé accent bàbá pẹ̀kẹ́ lórí accent, ọba gbà wá parí, bàbá lọ kí bàbá ó ní ibo ló ti á pẹ̀kẹ́ mùsùlùmí tó wù nígbà à ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ àwọn afọ́ ní political science, ọwọ́ àwa bíi nẹ́dùwà ni ọwọ́ sọ̀rọ̀ ó ní accent. Nígbà wá parí kí ó tẹ́ mọ́ wá kí bàbá pé lájọ́ náà pé ana Isaac afa musulmi jẹ́ sọ̀rọ̀ ana Isaac náà pé náà bá ti dé kùlìyà ọ̀gá ana Isaac tó wà ní pé ana oríìdù ana Isaac tó bá ti dé kùlìyà wà bá mi ń wà bọ̀. Àwọn àfa àwa yìí kúrò kí ló fi sórí ọ̀dọ̀ àbá Kamal bí tó ní ana Isaac tó sì ta àgbà àfa àwọn náà ti wá ní gbogbo àwọn mẹ́jímà ológa ayé tí ẹ ń sọ̀rọ̀ lárúbáwá, bàbá yìí ni olórí gbogbo wọn. Àwọn náà ti bu àwọn ọ̀wà mísìlì wà sí ìtì nǹkan kan àwọn bàbá tó ṣe nìyí. Ló jẹ́ pé àwọn àjẹ́ àfáà ni wọ́n wọ̀nyí sí gbogbo ètò ìjọba sọ̀rọ̀ yọkàn mẹ́wàá lọ́sàn ọ̀rọ̀ mẹ́wàá ní bẹ́ẹ̀ ó ṣe mistake náà. Àwọn ọ̀rẹ́ ti kọ́ lọ́wọ́ rẹ̀ kẹ́ wọ́n bá fi àdébẹ̀ ní àṣà àǹfààní púpọ̀ lọ́dọ̀ wọn. Àwọn àbá àjẹjẹ́ prime minister wọ́n kọ́ wọn lọ́dọ̀ àwọn alájọ náà àlọ́ òbí ìgbà mi lọ́dọ̀ wọn ó lè rí pé ìlú ọ̀rọ̀ wọn. Báwo ẹ máa sa ẹ jáde sọ̀rọ̀ yìí, ẹ máa ṣàǹfààní káàkiri lọ́dọ̀ àwọn àbá lásìkò tẹ bá dé ní tẹ bá ti rí wọn, tẹ bá ti yẹ kẹ́ ẹ ṣe àǹfààní lọ́dọ̀ wọn. Àwa ọ̀nà wa ní ká àparí ní Sàwó ní Masara agba dọ̀tọ̀rà àtàn Ọlọ́run ní ká jẹ́ àfàsìkò yìí a fi kí gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a jọ gbé Cairo nígbà ṣe masters àti bàtà ṣe PhD, wọ́n dúró dáadáa, wọn ò fi táfúrípọ̀ sáàárín wa. A sì ń sọ, a sì ń ṣe ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn ìtìhádù àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, àwọn ìtìhádù àdàbíyà ni, ìtìhádù markazi ni, ìtìhádù mádìlì arọ́bí ni, ìtìhádù ọmọ Yorùbá ni, ìtìhádù ọmọ Ọ̀ṣun ni, gbogbo àwọn ìtìhádù àti wọ́n ṣe dáadáa sí àwọn dúró tì á, wọ́n pọ́n wa lé arápọ̀nlé lọ́dọ̀ wọn, wọ́n máa kọ̀ dámọ̀ wa nítorí pé àwa láyìn tàwa ọ̀tọ̀ tí wọ́n bá ṣe nǹkan wọ́n fún alápọ̀nlé tó pọ̀, àbàsìkò àfẹ̀mí ìmúre hàn sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti padà dé, àsìkò fáwọn tó wà ń bẹ̀ náà, káwọn náà máa fi ẹ̀mí àjọṣepọ̀, ẹ̀mí ìjọ kan a máa fi bára wa lò, á kí wọn o. Àwa padà dé Nàìjíríà nígbà parí dọ́kítọ̀rà lọ́nà ní àgbà dọ́kítọ̀, àwa dé Nàìjíríà, Ọlọ́run sọ̀nà ṣẹ́, àparí àbẹ̀rẹ̀ ṣẹ́ ní Jamiu àti Hikma. Ọlọ́run wá gbé oore àlùbáríkà míì dé, a tún wá padà sí Sàwóódì ní ọ̀nà pa ajá àfáà, wọ́n wá pè àfúnṣẹ́ ń bẹ̀. Ọlọ́run àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn bàbá olùkọ́ àgbà àti Ọlọ́run bá lè sàlékún òkè fún wọn. Wọ́n ń bẹ ní ayé ńjọ́ náà, gbogbo àwọn bàbá wa, àwọn bàbá wa, kí ni wọ́n rí lórí ẹ̀ tí ká lọ ní ká lọ náà ṣé ó sì da ẹ pé ẹ́mbáṣì máa bá olùkọ́ àgbà gbogbo nǹkan pẹ̀lú ìmọ̀ràn lọ́dọ̀ tí wọ́n ní ẹ lọ sí ìmọ̀ràn. Kí ni wọ́n ẹgbọ́n, kí ni wọ́n ní bẹ́ẹ̀ ní sí wọ́n ní ẹ̀kàn mọ́ ọkọ̀ ṣé orí ni ṣé kí ni wọ́n gbé síwájú gbogbo àwọn bàbá wa, wọ́n lóore ni wọ́n sọ fún ọ pé ọtí dà.
Ẹ̀tẹ́ wọn sọ́nà náà tẹ̀ náà kọ́lọ̀ ó ṣe lóore fún ajálẹ̀ ọ̀tán. Wọ́n ìmọ̀ràn la kọ́ lọ́dọ̀ wọn àti gbogbo wọ́n ṣe tí àwọn lárúbáwá ń pè kankan ní dẹ̀kítà tó kí èèyàn ọjọ́ bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ sí báyìí ní òní lálùbáríkà. Wọ́n ṣàdúrà gbogbo yín náà ní gbogbo nǹkan tá a ńgbà fẹ́ kọ́ ìlàmù náà tá a fẹ́ kọ́, wọ́n pè kí lẹ́ fẹ́ kọ́ náà, ní wọ́n lẹ́ fẹ́ wọ̀ náà, pé a fẹ́ wọ ibi kùlíyà tí àwọn tó yẹ pé wọ́n máa kọ ìròyìn. Ṣé wọ́n kọ ibi àwọn oníròyìn tí wọ́n máa kọ ìròyìn, wọ́n máa gbàròyìn ilé àbí ilé arúgbó wálé fi kọ́ wọn níbẹ̀ ni tó àwa ẹtẹ́wọ́ sọ́rọ̀ Ọlọ́run ṣe ń rọrùn fún yín kó fi gbé ìsìlámù ga. Gbogbo nǹkan lọ́dọ̀ àbá olùkọ́ àgbà wọ́n rọ̀ bátọ̀ ẹ̀mẹ́ ìsìlámù kó fi gbé ìsìlámù àtẹ̀yìn àtàwà kó fi gbé, ẹ̀fì máa gbé ìsìlámù ga. Ìná àtẹ̀yìn náà wọ́n sì pa náà ni ọ̀tọ̀ wọn ò ní pé ẹni tó bẹ́ẹ̀ ṣe ẹ ṣàlàyé ẹ̀ fún tẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún pé nǹkan báyìí àgbà tí ẹ bá sì lọ́rọ̀ kan pé ẹ tún ṣe mọ̀ràn láàrin ara yín o, kẹ́ ẹ gbọ́ra yín yé o, wọn ò ní tako wọ́n ẹgbẹ́ àádì àwọn àyà tí wọ́n máa kà fún wa nù nínú láàlà àádì ìlàdínà àmọ́ wọ́n ti tán. Tí wọ́n bá ti wá, wọ́n sì bá ń fi wájú Ọlọ́run tó Ọlọ́run fòrè sí, wọ́n ṣàdúrà sí ẹgbẹ́ ẹ̀kọ́ tá a kọ́ lọ́rọ̀, wọ́n sì ṣàdúrà sí, wọ́n gbọ́ pé ìròyìn lábẹ́ wọn ò yé àwọn ẹni táwà sí wọ́n sọ pé ibi kálukú ti jáde ọmọ hàn lára ẹ̀. Wọ́n èé pé gbogbo nǹkan la mọ̀ tán. Ìgbà tí táwọn atúpọ̀ ti pé adé gan táwa ti Cairo dé, ajábọ̀ fún náà padà dé láti Sàwódì tó náà dé tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n ní gbé kọ̀ǹpútà ń gbé wádọ̀ mi kọ́ wá ṣàlàyé ẹ̀ fún wa pé kí wọ́n ní gbogbo tíra ń bẹ́ nú ẹ̀ kẹ́ wá ṣàlàyé ẹ̀ fún wa. Ó tún gbé lọ́dọ̀ wọn, wọ́n sáré wọ́n ní gbogbo ń tà tó kalẹ̀ wọ́n ní bẹ́ nú ẹ̀. Àwa kọ́ gbogbo, akọ́ gbogbo ká wá kéwú ká sì wá tẹríba ká gbà fún mímọ̀ àpánlé ni ká máa tẹlẹ̀ gàràngàrà àwọ̀ ọ̀bá ńlé, ká máa pé gbogbo ẹ̀ la mọ̀ àwọ̀ ọ̀bá ńlé. Èyí tá a fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé ìgbà tá a dé tá a fẹ́ lọ Sàwódì, wọ́n ṣàdúrà fún wa lórí wọ́n ló ti dá náà, a sì dé Sàwódì àlọ́ ọbẹ̀, Ọlọ́run sì fààyè gbà wá débi pé ntọ́lọ́run ṣe fún wa ọkọjá tàwa kù tàwa náà Ọlọ́run ṣe fún wa. Gbogbo àwọn Sàwódì àwọn àfáà náà pé àwọn ọ̀gbọ́ kí wọ́n àwọn èèyàn kọ́ máa ń kéwúlẹ̀ lárúbá, ẹ má sì àgbọ̀ o, wọ́n kọ́ máa ń kéwúlẹ̀ lárúbá tí èsì tọ́jọ́ pé bíi ọmọ Áfíríkà nìyẹn, ṣùgbọ́n kèé sí ọ̀fíṣíálì bíi pé mo kàn gbà ọ́ wàá máa bá mi tọ́ kéwú, mo kàn gbà ọ́ wàá máa, àmọ́ kí yunifásitì kó ní contract pẹ̀lú ọmọ tí èso ọmọ lárúbáwá láfíríkà, àwa lọ́lọ́run kọ́kọ́ sí fún lórí ìmọ̀ wọ́n tún ń gbẹlòmíì náà tí èso ọmọ Áfíríkà, wọ́n gbà fún èdè English, wọ́n gbà kọ́ wá pọ́n ní economics, physics, nǹkan kàbá, àmọ́ kọ́ máa fi lárúbáwá kọ́ wọn.
Alhamdulillah.
Alhamdulillah. Ilé ẹ̀kọ́ Islam dín lọ́nà kọ́kọ́ sí. La hawla minna wala quwwa illa billah. Ọlọ́run ló ṣe é o. Àwọn àfáà wá ń sàwórí gẹ́gbà wọn padà ní sàwórí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ń gbà táwà kéwú lọ́dọ̀ wọn tán tá a wá padà dé, wọ́n ní ẹ̀wà rí nǹkan mẹ́rin wọ́n tó ti àtúnwá tí wọ́n á jọ di bákan náà. Àwọn àfáà wa míì lọ máa sọ pé ọ̀rọ̀ tí ìgbà tá a máa dáadáa ìwà kíláàsì tá a máa pé ọ̀rọ̀ tí ìgbà rẹ̀ tó wá dé pé a ti mọ̀. Tó sì jẹ́ wípé ìmọ̀ wa padà sọ̀rọ̀ bàbá wa Mọ̀lára Khalifa tí wọ́n máa sọ fún wa pé tọ́lọ́run bá ṣe nǹkan fẹ́ wọ́n pẹ́ sí sùúrù ó ní tọ́lọ́run fi ṣe. Bọ́ a bá wá parí masters àti PhD lọ́dọ̀ wọn, a lè má ṣiṣẹ́ lọ́dọ̀ wọn.
Yá mọ́ mi gbá yẹn.
Wọn ìgbà àyàn bá wọn ò ní gbà àyàn ní òfin wọn lọ́wọ́.
Ó lè mọ́ lọ.
Wọn ó pè ọmọ lọ náà ni. Tọ́ ẹ pọ̀dọ̀ wọn láti masters tá a ṣe PhD, wọn ò ní gbà wọ́n wọn. Fẹ́ẹ̀rí bó rí ntọ́nà wọn bá ṣe léètò ètò Ọlọ́run ló dáa jù láti lọ kọ́ wá tá a tún wá padà dé tí wọ́n wá gbà wá. Nínú oore tọ́lọ́run sì ṣe fún wa, ọ̀pọ̀lọpọ̀ wọn gbà wá dé jẹ́sà wo di ní jámíà tá nǹkan wọn ń ké wọn pé àwọn ọmọ alágbáwá tó sì lọ kẹ́kọ̀ọ́ lọ́rọ̀ pé wọ́n sì àgbà àfìríkì kan pé wọ́n á máa kọ́ àwọn pé bẹ́ẹ̀ ni yóò gbọ́ kéwú bẹ́ẹ̀ yìí yóò gbọ́ kéwú bẹ́ẹ̀ ọmọ alágbáwá pàápàá jùlọ ẹni tó tiẹ̀ tó lè má àwọn sàwóódì tí wọ́n pé wọ́n lọ́lá, àwọn sàwóódì lọ́lá, ẹ̀mí wọ́n sì tún ṣe díẹ̀ pé kẹ́ni wọ́n pé àyíkò lè dúdú yóò ṣe àjọpọ̀ ní àmà akọ àwọn tí èsì pé kọ́kọ́ ní English yóò kọ́ ní pé yóò àmà fi lágbáwá kọ́ a èyí ò lè gbọ́ kéwú yé, kò lè gbọ́ lọ́wọ́ làbá bẹ̀rẹ̀ kéwú.
Nígbà tá ìdé bí dá ìbẹ̀rẹ̀ kéwú tí òbí di kéré nínú tọ́lọ̀ ọba ṣe tí ṣe gbígbàdúrà Ọlọ́run. Bí ìgbà tí èèyàn rẹ gbogbo ọmọ lọ́dọ̀ gbogbo àwọn àfáà yòókù ni lọ́ba di kíláàsì tèmi ni gbogbo kíláàsì tèmi ni gbogbo ọmọ ń wá. Lọ́ba di gbogbo àwọn àfáà bá ṣe pàdé, ọba di bá rí ẹjọ́ kan wọ́n ní àwa bọ́ ni o, gbogbo ọmọ ló ti kúrò lọ́yẹ́ ọ̀dọ̀ tàwa o, ọ̀dọ̀ rẹ wọ́n láwọn fẹ́ tí wàá máa ké wọlé ti jẹ́. Wọ́n ní kí ló fà á nǹkan nǹkan. Àwọn bá fi bá mi ṣàwàdà, mo ní kí a ló dé torí system tẹ́sí mọ́ university system pé tí wọ́n bá fún yín ní topic pé ìwọ lọ nǹkan náhàwù, kíláàsì náhàwù lè jẹ́ mẹ́fà, wọ́n fẹ́ mi lẹ́yọ kan mẹ́, kíláàsì yòókù náà gbogbo ọmọ gbọ́dọ̀ wà mẹ́, gbogbo àwọn ọmọ tó wá wà yòókù wọ́n pẹ́ níbo ni Dr. Kiti wà, ibẹ̀ ni gbogbo wọn sá lọ. Tí àbáwọn ọ̀bá wá gbọmọ lọ́dọ̀ tiẹ̀ mọ́, wọ́n wà wípé iṣẹ́ hùn ẹ bá wọn parẹ́ lọ́fọ́ sílùú yìí, tí àbá sì lè ké lọ́dọ̀ rẹ̀ àké lọ́nà ìlọ á lọ gbogbo àwọn yòókù, àwọn àbá yòókù bá wá bá mi, kí ló dé tí gbogbo wọn bá ti jẹ́ pé ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n fẹ́? Mo ní ìmọ̀ èmi náà máa kàn ké, mo sì máa kàn ké àwọn àbá ń gbọ́ àwọn míì náà kí ló dé? Wọ́n ní mo ní abáyá pé torí pé mo sì máa kọ́ mọ́ ké ni àwọn máa kọ́ ọmọ ké bẹ́ẹ̀ sí kọ́ mọ́ ké náà ni, ṣùgbọ́n o ẹ̀rọ ni àwò bó ṣe mọ́, àwò bó ṣe mọ́ sẹ́ẹ̀tì kwẹ́sàn fún wọn bá wò wọ́n lè yí gan lè wọ́n yẹ káwọn ọmọ wọn sá lọ́dọ̀ ẹni. Àwọn ọmọ sọ, àwọn ọmọ kan bá wọn mọ́ ṣé ìdáwọn ọkọ̀ ni ọ̀dọ̀ ti ẹ gan lé o. Àmọ́ rí pé gbogbo ọmọ ká tó dé kùlì ntọ́nà sí àmọ́ wọn ká tó dé kùlìyà kùlìyà wá rọ ọmọ tó pọ̀. Àwọn yunifásitì àwọn ọmọ bàbá àwọn ọmọ, ṣùgbọ́n àwọn bàbá ọmọ míì mọ́ wá tí wọ́n pè àwọn ọmọ ńgbàdé wọn ní ẹ wá lọ bá ní sọ fún wọn pé àwọn fẹ́ bọ́ sí ọ̀dọ̀ dókítà lágbájá, wọn ní àwọn ọmọ bọ̀ ọbẹ̀, ẹ wá lọ bá wọn ṣe ní jámíà pé ọ̀dọ̀ àfáà ti fẹ́ kéwù títí bọ́lọ̀ ti ṣe ń gbà tó wá gbé ní sísítẹ̀mù míì ní jámíà pé ọmọ ọ̀gbọ́dọ̀ pọ̀ mọ́ torí kíláàsì tèmi bí ẹ̀ ṣe pọ̀ jámíà nù bọ́mọ ó sì pọ̀ ní gbogbo kíláàsì tèmi nù. A tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ pé àmùmú rẹ́gísítà ṣe gbogbo ẹ̀ gbogbo ọmọ nígbà ẹ̀fà gbàlagbà ni kó tó wá di pé nìsan mú pọ́nmọ díẹ̀ díẹ̀ síbẹ̀. Àwọn Ọlọ́run ṣe àwọn ọmọ sàwódì mi àríwó tọ́lòmí inú dáadáa tọ́lọ́run ṣe àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Àwọn ọmọ ìpé wo á kéwú lọ́dọ̀ rẹ̀, ká fẹ́ẹ̀lì lọ́dọ̀ tiẹ̀ inú wa ó dùn. Wọ́n pè é dàjà alẹ́ báyìí láàrin àwọn àfa wa ní tá a bá lè fẹ́ẹ̀lì lọ́dọ̀ tiẹ̀ inú ó ti sọ fáwọn àwọn zèmọ̀láwò nínú àwọn àfa pé mo fẹ́ wọ́n sì wá wọ́n jà wá ní pé torí ètò kan mẹ́ta máa ṣe láàrin àwọn àfa tí wọ́n bá fẹ́ ọmọ yóò lọ kéwú ní ọ̀dọ̀ àfa mi, àmọ́dọ̀ tiẹ̀ ní ó ti ṣe exam nígbà pé the same náà kan náà ní content kan náà lẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ àfa ṣùgbà tiẹ̀ lọ wà, unit tiẹ̀ lọ wà, ṣùgbọ́n ọ̀dọ̀ tiẹ̀ ní ó ti kéwú, ìwọ lọ́kọ̀ máàkì fún ọwọ́ àwọn ọmọ mi mọ́ tọba mo fẹ́ gbọ́ ni ṣé máàkì tí mo gbà lọ́dọ̀ rẹ dókítà, máàkì tí mo gbà ní pé mo fẹ́ẹ̀lì lọ́dọ̀ rẹ torí dókítà tí mo kọ́kọ́ lọ́dọ̀ rẹ tó tí mo rí torí òun ló ní ẹ̀tọ́ pé yọ register numbers ní system. Yóò pé mo fẹ́ rí lọ́dọ̀ dókítà kí pé mo fẹ́ẹ̀lì lọ́dọ̀ rẹ̀ kọ́mọ̀ ẹ̀pọ̀ ló yí ọ wá lọ bẹ́ẹ̀ tó ọmọ àìmọye wádọ̀ mi báwọn tí wọ́n ní ọkàn wá wá balẹ̀ pé lọ́dọ̀ yẹn láti fẹ́ẹ̀lì èèyàn ọ̀rọ̀ tó dùn máa ń nù. Máa ní kí ló dé fẹ́ẹ̀lì ọkọ̀ ọmọ jẹ́ pé ká fẹ́ẹ̀lì lọ́dọ̀ tiẹ̀ inú wa dùn. Àwọn tẹ́lẹ̀ àwọn fẹ́ bí lọ́dọ̀ ọgbẹ́ mo máa sọ fún àwọn àfáà tẹ́ pé ẹ̀fẹ́ dúró lọ́dọ̀ wọn yìí, àfáà mi gan bẹ́ẹ̀ tó kọ́ èmi gan kíláàsì wọn owó wọn ìpè dọ́kítọ̀ ìwà àfáà tiẹ̀ nù ó kọ́ wọn kéwù tiẹ̀ ṣùgbọ́n àwọn ìwọ tiẹ̀ lọ́fẹ́ kọ́ kéwù lọ́dọ̀ tiẹ̀. Wọ́n sọ wípé máa ní òun lọ́kọ́ èmi gan kéwù èmi gan ní ìsìn bá ṣe pé ìgbà tó yí padà òun ni ó tún máa kọ́ mi gbàgbà tí nínú dọ́kítọ̀ àwọn òun ló lè kọ́ wọn ké gbogbo àwọn alẹ́ ẹnu àlọ́sọ ọmọ ké àwọn àfáà tí wọ́n wí wọ́n ti dàgbà fáà wọ́n ní kọ́ wọn ké ńgbà táwọn wà ní 100 level, 200 level, àwọn àgbà àfáà nípa wọn kò bó ṣe wù lọ́mọ tó Ọlọ́run ló ṣe é o. Àtúnwá débẹ̀ náà àwa là ń já sojú wọ́n tún wá fi ájò lórí gbogbo àwọn àfáà fún gbogbo àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn lecturers ní kùlíyà. Wọ́n ní ìwọ náà ló tó jó lórí wa fún di kí ló dé náà fi mú Professor Kidu kò ní ọ jẹ́ olórí àwọn ẹ̀kọ́ tá a kọ́ ń lé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn alárúbáwá ẹ̀ bá mọ̀ wọ́n lé wọ́n sọ̀rọ̀ ó bá gbé, ṣùgbọ́n wọ́n máa sọ nígbà ọmọ fẹ́ kó ń sàwó dí wọ́n padà wá pera wọ́n ní ẹ wá o, Professor Kidi ní lọ kádùkù ẹ kí ẹ tó bá fẹ́ kíra wọn dáadáa ní sí àkíra wa mọ́, ó ti di ó ti ẹni tó so wá pọ̀ ní. Ọlọ́run sì mọ̀ pé wọn ò kíra wọn mọ́dò ní wọ́n lẹ́ni tó lè pè á pọ̀ ní tó lè jẹ́ gbogbo wa kásọ̀ kan rè. Èmi kí wọ́n wí o, àwọn ní wọ́n wí o, wọ́n sì sọ wọ́n ní ẹ̀sọ́ fún lágbájá nítorí bá ní lọ́dọ̀ mi kó béèrè ní ìsìn wọn ò kí mọ́ ẹni tó lè pẹ́ torí wọ́n sọ fún wa pé torí tiẹ̀ la fi ń wá jókòó, ìwọ ló lè pè wá wá tọ́ra àwọn èèyàn yìí ọ̀gbà tara àfa ńlá ní ẹwà wọ́n pè àgbà tiẹ̀, ṣùgbọ́n torí a fi ṣàpọ́nlé ó lè pè á ká má dáhùn torí ẹ̀ ní ọ̀sán pé ìwọ ló jò lórí wa, ìwọ lọ́dọ̀ àwọn àfa bá àfa sàwódì iṣẹ́ tọ́mọ̀ mọ́ sàwódì dáadáa wọn èé kọbi ara sí ara àtàlọ́ tó bẹ́ẹ̀. Àfa sàwódì àtọmọ sàwódì ọ́fíìsì ní gbogbo wọn ti mọ̀ ìjókòó. Àwọn àfa kan bẹ tí wọ́n tọ́lọ́ ń pàtàkì wọn tí wọ́n ti lóye inú iṣẹ́ ìjọba, gbogbo tí wọ́n ṣe tíjà táwọn wọn tíìtì ní yunifásitì wọ́n ní àwọn lẹ́kọ̀ọ́, gbogbo tí wọ́n ṣe wọ́n sì lọ́fíìsì tí wọ́n ọ́fíìsì ńlá tó dáa ju tèmi lọ, gbogbo tí wọ́n sàn lọ́dọ̀ ẹni tí wọ́n bá ní kó jókòó lọ́fíìsì àná lọ́dọ̀ pòfẹ́sọ̀ ọ̀dọ̀ ẹni tí jókòó ọ̀dọ̀ mi wọ́n ti wá ọ̀dọ̀ ẹ̀ láti jẹun ọ̀dọ̀ ẹ̀ láti wá ní gbogbo nǹkan wá ní ẹ mọ̀ pé gbogbo tí wọ́n fẹ́ sọ àlè ẹgbẹ́ fún òun nìkan òun nìkan tí wọ́n bọ́bọ̀ bá tọ́lá wọn àfa àmọ́ jà nǹkan sì máa le láàrin wọn inú tọ́lọ ń ta kọ́mpútà àti jáde nù. Tí ọ̀rọ̀ bá le táwọn tó jẹ́ dín àwọn ọ̀gá wa gan tí wọn ò rí yanjú ẹ̀ wá ní èlò sọ fún olólè bá àfa àwọn sọ̀rọ̀ àwọn àfa Saudi ní òkè tí sàfà ara ti ṣe fọ́nríyà sí o, òun ló lè bá sọ̀rọ̀ tí ó bá sọ fáfá tọ́lá àwọn Saudi wọ́n lè síra wọn báwọn tó bá sọ fún òun ló lè tìjú máa pé ètò àbí àfa wa kan ó lè púpọ̀ á ní tí bá ṣe torí tiẹ̀ mú sọ fún ọ alkilabu tó lè yóò sì gbà sí ní lẹ́nu. Ẹ̀kọ́ àti ìtẹríba àti ìkóòyànmára tá a kọ́ lọ́dọ̀ bàbá wa, bàbá wa Khalifa, òun là ń lò ń bẹ̀. Àwọn ọmọ alárúbáwá tí wọ́n jọ máa akẹ́kọ̀ọ́ wa gan, gbogbo nǹkan tí wọ́n bá lè lọ́dọ̀ wọn àtìlẹ́yìn tí wọ́n bá ní ṣe tó jẹ́ pé táwọn bá wà ní kùlìyà tí bá dé kùlìyà wa láàárọ̀ yìí báyìí láago 7 ìdájí èmi ní kọ̀kọ́ dé bá dé ọ́fíìsì báyìí ó sì dáago 11 alẹ́ tó kù. Tó fi jẹ́ pé àwọn ọmọ àbáwọn ará ilé gan àwọn dókítà wọn ò lè wá wọn tí wọ́n bá wà ní wọ́n mọ̀ wò mí lọ́ọ̀kan báyìí ni wọn ò lè rí mi tó wọ́n mọ̀ wò bẹ́ẹ̀ pé kò rí bí mo lè mẹ́rẹ̀ lómi ìgbà báyìí nǹkan mọ̀ tó jẹ́ pé gbogbo àwọn àfa wọn sọmọ wa náà pé èyí ètò èyí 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 àwọn akẹ́kọ̀ọ́ wà pè mí gbà mí ni pé àti mahadara ti bẹ̀rẹ̀ torí gbogbo ń tà ń ṣe lọ iṣẹ́ tiẹ̀ náà ni pé àwọn èyí àwọn àfa báyìí àwọn èyí báyìí àwọn èyí báyìí yàtọ̀ sí ẹni ọ̀dà 11 alẹ́ tó lọ látò jẹun gbogbo oúnjẹ kan náà ló fi jẹ́ pé àbò tí a ń ṣe wàhálà fún àtó ìbàdàn tí máa lábàá àmọ̀ síbẹ̀ àmọ̀ ìbá lọ bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe é o, kì í ṣe nìkan o, Ọlọ́run ló ṣe é o. Níjọ́ táyé afẹ́ kúrò ní kùlíyà àwọn àfa Ọlọ́run fi sínú ètò á lè ṣe nẹ́ṣùlù tó pọ̀lọpọ̀ àwọn àfa àkọ́. Ẹnìkan kọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ náà lágbára, mo ní kọ́ mọ̀ gbẹ́ ẹ̀ kọ́ ya lọ pa ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n akọ́ọ́lẹ̀ ó ní orígun tí kùlíyà ní oníkan wó ń bẹ̀ lónìí tó ọba tí kúrò lọ́dọ̀. Mo ní kùlíyà yìí ti jẹ́ bẹ́ẹ̀ tí ní kùlíyà yìí ibi ìbẹ̀rẹ̀ ìbílẹ̀ ti kẹ́kọ̀ọ́ àwọn ọmọ láwọn àfa àwọn àfa tó ń bọ̀ lẹ́yìn òun ẹni ẹ̀mẹ́jì àtàrà wa jẹ pé tí yóò dúró bó ṣe dúró fún wa tí ó sì ṣe bí ó ṣe ṣe fún wa lórí bá àmọ́ ọjà àwọn ọ̀gbá tara wa kò sẹ́ni tó ní sùúrù fún wa. Ẹlòmíín sọ pé ẹlòmíín ọwọ́ àbá mi nú àwọn àfa pé mo jẹ́ má jẹ́ kí lágbájá ó rí màá rí kí ló dé yọ kọ́ má dé bí ìmọ̀ ni òun fẹ́ rí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Màsíra wa tá a gbé débẹ̀ ó kọrí tọ́lọ̀ ní agbé débẹ̀ ń tá a mú lé ńlá mú débẹ̀ wọn ń tá a sì lò ń bẹ̀ àdábìlì àmà àti àwọn dáadáa tá a kọ́ ń lé la rí lò ń bẹ̀. Kéwú ń bẹ lọ́tọ̀, ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní àdábìlì àmà tá a fi lo kéwú ńlá rí lò ń bẹ̀, ńlá rí lò ń bẹ̀. Àwọn bàbá yìí Ọlọ́run kọ́ bá ní kẹ́ wọn, àwọn tó ti bá ìkẹ́ àwọn bàbá wa àgbà àti gbogbo àwọn bàbá wa tí wọ́n jọ ṣiṣẹ́ Ọlọ́run, kọ́lọ́run bá ní kẹ́ gbogbo wọn. Maulana Khalifa tí wọ́n ṣẹ́kù, kọ́lọ́run bá kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa lórí dáadáa. Ní parí torí àsìkò, mo àwọn bàbá wa Khalifa wọ́n máa tẹnu mọ́rọ̀ kan fún wa ní gbogbo ìgbà láti ìgbà tá a ti máa rí, wọ́n sì máa wùdí sí tí ọ̀rọ̀ ọmọ ẹnu tíra àtiwákò dáhà ní Shamazakari ní ọ̀rọ̀ òun ibẹ̀ lọ́wà tó pé la yakhfidu al-mar'i.
Èyí tí ó dì mùhú wàyú tí mùhú. Àwọn bàbá wa khalifa ní ẹmọ́ ìdárọ̀ fáàwú dínúhú wà ilmù. Àwọn bàbá wa khalifa máa tẹnu mọ́rọ̀ ń pọ̀. Wọ́n ní pé la yakhfidul mar'a, nǹkan ò lè sọmọ ẹ̀dá kalẹ̀. Ó dì mùhú pé nígbàtí ẹ fà fúnlẹ̀ mọ́ tí ọ̀bà lówó lọ. Wàyú tí mùhú ẹ̀yà lẹ́yìn ẹ̀ mọ́ dẹ́yẹ sí kọ́mọ nígbàtí ò ti dáwọn èèyàn lẹ́yìn mọ́. Ìdárọ̀ fáàwú ẹlímùhú wà dínú. Mo fẹ́ bí lè rí nǹkan kan níbi tá a lọ, tá láwọn èèyàn ti ń sọ kìíní sí àmà bàbá olùkọ́ àgbà mẹ́ ní tà ń sọ fáwọn èèyàn náà. Ìmọ̀ ni ẹ mójútó àti kẹ́ẹ̀sì níwà dáadáa lórí ìmọ̀. Iní ń júwe ní lábá fi wọ́n bí á lè rẹ̀ pé agbúrò pé bàbá rẹ̀ àgbà àfáà ni, àti rí lára rẹ̀. Mo ní àti rí bóòlẹ̀ sí mẹ́sẹ̀ mọ́ wọn máa mú alòdì àmọ́ bá ti máa tẹ́ sáwọn èèyàn lálẹ́ àbájọ ìzárọ̀ fáàwú ẹlímùhú wà dínú wà láyẹ́rfà olè maria nǹkan ò lè kẹ́yàn pé n tó lè gbé èèyàn ga máa lùú wà jáàlù wọ́n máa ẹ̀pẹ́ àálùú pé ẹ̀màpá wa ní àfáà wa lọ́kọ́ gbogbo ayé ń kéwú. Àfáà yìí lè kọ́ àwọn kan kéwú bẹ́ẹ̀ ni, ó sì lè kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ké bẹ́ẹ̀ ni, kò ní òsín tó burú bẹ́ẹ̀, àwọn àmàkọ́ra wọn kí ó lọ bẹ́ẹ̀ náà ni. Àmọ́ wọ kí ni ìwọ ṣe? Èyí tí ìjẹ́ kí tí máa ba mùsítákùbálù jẹ́ fún yàn, tí ìjẹ́ èèyàn ó lè kéèyàn ó lè gbìyànjú kó débi tí ń lọ, òun ni wọ́n pe kéka tàdọ́kùnmù àtúrọ̀ tàdọ́kùn máàlmáàlù. Kéèyàn bàbá wa àwọn ni ọkọ̀ sóńsúnà kankan máa àwọn nìkan náà ló ń súnà, ìwọ ń kọ́ súnà wo wọ́n lò. Àwọn bàbá wa ní bàbá mi pòfẹ́sọ̀, nígbà bàbá rẹ wá jẹ́ pòfẹ́sọ̀ ńkọ́, kí ni ṣáádà tí wò ní kẹ́kọ̀ọ́ wo ní bẹ lára rẹ? Àwọn bàbá mi àwọn ní akọ gbogbo ayé ń ké ń bàbá rẹ wá jẹ́ Anthony General ní ọmọ violate gbogbo nǹkan, kọ́ ọmọ gba wrong way, kọ́ ọmọ gba ọ̀nà, gbogbo nǹkan ló lè tò tí ẹ ní ó ṣe. Èyí ní tó ápùlẹ̀ torí pé bàbá rẹ jẹ́ Anthony General, ó fi á máa bá gbogbo, ó fi á máa violate gbogbo àwọn rule, àwọn lọ, àwọn ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Nígbà bẹ́ẹ̀ bá jẹ́ Anthony General, ọ̀tẹ̀ lófin ni. Ní òní jẹ́ ọlẹ̀ wọn ló fi ń kàbùkù káàkiri báwọn. Nígbà tí ò sí mà ló fi jẹ́ pé ìzá khafadahu jálùhù wáfùjúrùhù. Tó o bá jẹ́ pọ́ ọmọ ọ̀nsẹ̀ lọ́run ní gbogbo wíkúwí tó ń wí káàkiri, ẹ̀sìn ọ̀jẹ́ kinní kan fún ọ ni ló fi ń kàbùkù káàkiri tí ọmọ kan wàjálù kò sí mà. Ìmọ̀ ní má kò ìmọ̀, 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 ìmọ̀ yazidu bí kathirati infaqi minhu wa yanqusu in bihi kafan. Kí àjẹ́ ara nu wo tí a bá gbé ọ kán báyìí, tí a bá sọ ọ́ sí odò òrì, tí a bá ti bí ọ lè rè kéwú, àjẹ́ ara tí ń bẹ̀rẹ̀ rẹ̀ ọmọ sí kíni? Tí a bá gbé ọ sí Ghana, ọmọ sí kíni? Àmọ́ wọ́n tó yẹ kó ọkàn jókòó pé orí àga bàbá wa ṣe gbogbo kéékèèké, tá a bá ti kó lórí àga òun sípò ọ̀ jẹ́ nǹkan kan mọ́. Ilé àfihàn pé kéwú ni ẹ mójú. Àwọn bàbá olùkọ́ àgbà Ọlọ́run bá ní kẹ́ wọn o. A máa ṣàdúrà fún láéláé ni. Gbogbo kéwú yín bẹ á bá, gbogbo bá ti wùlé alọ tó bẹ á bá kéwú yín dé ń bo ni. Tá a bá ti dé wọ́n àjábọ̀ bí kéwú rẹ bá dé ń bo lọ́wọ́ bá dé báyìí. Kéwú ni ẹ máa mójú tó lẹ́ máa ẹ mú nǹkan bọ̀, níbẹ̀ mú nǹkan sí ọkàn wọn. Níbo lọ́ parí, níbo lọ́ wá bá dé. Kí ló tún wá kù lẹ́yìn ẹ̀? Tó ìṣẹ́gbèsè kan tó kù, tá a bá ní gbèsè kan tó kù, ẹ ṣe ṣèwádìí ẹ̀ kẹ́ lọ kà á. Ọlọ́run bá ní kẹ́ wọn o. Ẹ mójútó ẹ̀kọ́ o, ẹ mójútó mọ̀ o. Ìmọ̀ ègbé kìí sì kú tà, gẹ́gẹ́ bá ti máa sọ fọ́pọ̀lọpọ̀ àwọn sàbáàbù. Ìmọ̀ àtẹ̀kọ́ tẹ̀ ń kọ́, ọwálé kéwú ni, ọlọ́dáwùrà ni, ọlọ́kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfáà kan rọ̀lẹ́ ni, ọlọ́dọ̀ àwọn àfáà kan ọlọ́wàsí, gbogbo ẹ̀kọ́ tó ń dé káàkiri wọn kò lè useless. Àpèjúwe rẹ̀ òun náà ni ẹni tí ó ní ọjà ní ṣọ́ọ̀bù. Ṣéjọ ojúmọ́ làwọn èèyàn máa wá rajà, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá ní ìdí ọjà tí wọ́n bá bí ọ léèrè tọ́ ọ̀bá ní tọ́ wá ẹdúró dè mí kí n lọ mú wá, ṣé wọ́n dùn dé ọ̀ wọ́n lọ bò mí. Gbogbo kéwú tó lọ kọ́, dáwúrà tó lọ, ọ̀rà pamọ́ ni. Níjọ́ tí ọjà rẹ̀ bá dé, O ò ní lọ sáré lọ kéyàwó mọ́, o ò ní sáré lọ gba ṣàádà mọ́. Ilà àbùkù tí ń kàn wọ́n káàkiri ní ìsìn. Àsìkò tó yẹ wọ́n fi kéwú gidi, àsìkò tí mà gidi ń bẹ, wọ́n ti fi ṣe, wọ́n dọ́ à ló fi jẹ́ pé ẹ mójútó kéwú gidi ní ibẹ̀ ní mustakbalu wà. Ọlọ́wọ́ jẹ́ ká láṣeyọrí rẹ̀ o. Ọlọ́wọ́ fataha alaykum wa yaftaha bikum wa yaftah alayna jami'an. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-anbiya'i wal mursalin. Alhamdulillahi rabbil alamin.
Jazakumullahu khairan jazaa. Bi'idhnillahi ta'ala, àwọn bàbá wa Ma'ali Wazir, ọ̀dọ̀ wọn ni à ń lọ báyìí.
وكنا.